أبدا ولا لسواك ربي أسجد. وإليك أسعى دائما يا خالقي، وإليك يا مولاي ربي أحفد. أنت الذي أخشى لا أخشى سواه، كأسيدي والقلب مني يشهد. فامنن علي، فامنن علي ولا تقلني طرفة يوما إلى نفسي أيا من يشهد، يوما إلى نفسي أيا من يشهد.
Ẹ dákun, ẹ jẹ́ gbogbo wa wọ́n pọ̀ pé Bismillahir Rahmanir Rahim.
بسم الله الرحمن الرحيم.
Ṣé gbogbo wa tá à ń bẹ bí la wí?
بسم الله الرحمن الرحيم.
Bẹ́ẹ̀sì pọ̀ jù, báàsì pọ̀, báàsì pọ̀ jù. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run bá wa kí ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa kí ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀, àwọn sàhábà nàbì àti gbogbo àwọn al-muhajirun, àwọn Ansar. Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ ànábì Muhammad.
آمين.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa Alhaji àgbà Mọ́sìngbá.
رحمه الله تعالى.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
رحمه الله تعالى.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa lágége.
رحمه الله تعالى.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wa lágbàjì.
رحمه الله تعالى.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo àwọn ẹni Ọlọ́run pátá tí ìyà yín ọgbà wá láyè ká máa kà wọ́n.
رحمهم الله تعالى.
Ọlọ́run sábà wa kẹ́ gbogbo wọn.
آمين.
Àwọn òkú ẹnì kọ̀ọ̀kan àwa náà, ẹni ó ní bàbá lọ́hùn, ẹni ó ní ìyá lọ́hùn bíi tèmi, ẹni ó sì pé ẹyọ̀kan lòun ní lọ́hùn. Àwọn ọ̀rẹ́ wa tí wọ́n ti fi kú jù wá lọ, àwọn alábàágbé wa tí wọ́n ti fi kú jù wá lọ, àwọn tá a jọ kọ́lé tirẹ̀ ẹni tí wọ́n ti fi kú jù wá lọ, àwọn tá a máa kí pé ó dàbọ̀ ó tí gbogbo wọn bẹ wájú Ọlọ́run, ọlọ́mọsàbá wa kẹ́ wọn.
آمين.
Bisimilahi kul huwa Allah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àáfàá wa Eléwu ní Sango, àwọn ni Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
حفظه الله. آمين.
Ẹ jókòó dáadáa, kò sì ní dà yín lẹ́rù nù.
آمين.
Àáfàá wa ẹlẹ́kẹ́ nì, ọmọ mi lòun, òun àtọmọ mi lọ̀rẹ́, wọ́n jọ parí yunifásitì ni. Jókòó dáadáa, jókòó. Níjọ́ ọmọ kọ́kọ́ rí kọ́kọ́ dá màmá toró kéré ńgbà tí mi ti máa tá a máa ti máa wá dọ̀ mi, ó kéré gan, ó sì á dàgbà.
الله.
Gbogbo àwa bímọ bímọ níbi a bá bí wọn nì tẹ́ ń sọmọ lóko nì, èèyàn mọ̀ wà wọn ni wọ́n ti gbé dání kínkínní níbi ẹ wá wà ní náà ni ó sì ga tó ni ó sì jù yín lọ.
الله.
Ọkọ ìyàwó yìí tó bá tẹ̀lé bàbá rẹ̀ nísìnyí wọ́n ní ó dà pé àbúrò wọn ló tẹ̀lé wọn lẹ́yìn. Ẹni bá wà mọ̀ ní àbúrò ọmọ ẹ̀ mọ́ ní.
Wọ́n máa ga jù wá lọ. Abẹ́rẹ́ gbẹ́ gbogbo tó ń bá ń fẹ́ Ọlọ́run máa ṣe fún ọ.
آمين.
Jókòó dáadáa, jókòó. Àáfàá wa àgbà tí ń ṣe ráìdù látàárọ̀, àáfàá ni ma
الواحد.
àáfàá ńláńlá. Àáfàá òní léwu ọwọ́ afa ìmọ̀ tiẹ̀ mára ní wọ́n á pọ́n àwa lé.
كرمكم الله.
Àfẹ́lẹ́wúlú kò ní bá a ga, àfẹ́lẹ́wúlú Ọlọ́run ó di ọ̀gá.
آمين.
Ààrẹ ní sàmì àdúrà fáfá dáadáa.
آمين.
Jókòó lẹ̀, àdúrà ti parí ọ̀gá.
آمين.
Insha Allah.
آمين.
Bàbá tó bí ọkọ ìyàwó yìí, èmi máa ránṣẹ́ yìí. Òun ní lọ́ọ̀kan yìí. Èmi máa ránṣẹ́ yìí. Àmọ́ ń bọ̀ wá pẹ́ ẹ̀. Níta ń pè láyé nu o, àti ìkú wa, èmi rè òsì ríra wa mọ́. Òun lè máa rí mi. Àmọ́ bèbí tí lọ tí wọ́n jòkó tí wọ́n ń bẹ̀, tí wọ́n bẹ̀ táyà mọ́tò, tí wọ́n ṣe gbogbo èmi ò ti débẹ̀ mọ́ ńgbà mo ti gbé Ajíkòbí mọ́. Níbi àti lùsì kọ́ńtàtì nu èmi rẹ̀. Nígbà wọn lẹ́nìkan bí mi wá sí, mo ní ní wọ́n ló ní ọ̀rẹ́ yín lòún bá ní ibi ilé pùtàsì bẹ́ẹ̀ bá fẹ́ yàrá mo ní à mo ní lóòótọ́ ni o, lóòótọ́ ni, lóòótọ́ ni, àti ìkú àtúnríra wa.
الحمد لله.
Gbogbo ìgbà náà àìmọ̀pá wàá sí wá sí lọ́dọ̀ rẹ̀ báyìí, àmúlólùfẹ́ ni wá. Àwọn tí bá sì ń fẹ́ràn ara wọn, ẹnu ọmọ wulẹ̀ fa tẹ̀sùn bá fà yín lọ́rùn. Tó bá ti pé fẹ́ tó dénú lẹ̀ fi ń bára yín ṣe, bẹ́ẹ̀ bá ti ríra yín, ẹ ṣàdúrà. Ànábì ní kí alọ́ Ọlọ́run ọgbà.
صلى الله عليه وسلم.
Ń bọ́ Ọlọ́run wá wà àṣẹ. Inna Allaha ma'al mutahabina. Ọlọ́run a máa bẹ pẹ̀lú àwọn tí ń bá fẹ́ràn ara wọn. Ní tí ọjà dúró àwa àfọ̀ gbà láyé mọ́ lónìí tá a bá kóra wa jọ. Èmi láyé máa ń nira yín. Àwọn àbá ìmọ̀mọ́ wọn ní àmì mẹ́ta mẹ́ta. Ọlọ́run máa ń wò wá nà báyìí ni. Nínú àwa tá à ń ṣe àmì mẹ́ta mẹ́ta wọn, ẹni tí ọ̀gbà ti ìmọ̀mọ́ àgbà ń bẹ láàárín wa.
الله.
Ẹ wá ládùúgbò àwògbà. Àwọn ẹ̀dá kan àwọn bàbá ìmọ̀mọ́ àgbà ní iná àti iná fún Buhari. Ẹlòmíì ó ké lóòótọ́ pé iná àti iná kálukú sọ́ra bàtà ní lọ́bíkà. Mọ̀ kàn ké nífa, èmi ò láìkí ẹ̀. Kí n máa gbé gbà ẹ̀. Ntí ọ̀já dùn àwọ̀ gbà púpọ̀ mọ́ láyé nù. Àwọn àtàná wọ́n pe wọ́n lọ́hùn, wọ́n lọ́hùn, wọ́n láàfà sùkútì, wọ́n láàfà òǹkìjìpá, wọ́n láàfà alágbàjì. Àfẹ́lẹ́ àdúrà ó sì máa gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Àwa tòní gbogbo kùránù la ké tán. Aké ké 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 ọwọ́ wa sì kàlà rẹ̀ báyìí. Ọlọ́run náà ń wò wá ń bí ọwọ́ à ń sá tiẹ̀ lọ́run pé mo rò pé ẹ̀ gbádùn. Ẹ̀yin wọ̀nyí náà ló wọ́n gbàdúrà yín. Ẹ̀yin tẹ́ fẹ́ràn ara yín. Ẹ̀yin tẹ́ ń gan ara yín. Bí a bá ń ṣàdúrà fámi ní ìṣẹ̀lẹ̀ ní ìsàfà tiwa kò lè sa bí ó sì kan fẹ́ nìkan à. Bí a bá ń ṣàdúrà Alájí àgbà ní ẹ̀rọ ní kọ̀kọ́ Alájí Kamaru kọ̀kọ́ mi kí ó kù sí kankan lọ́dún à. Ẹ bá ń ṣàdúrà bàbá Lágége ẹlòmínú òkè ìjẹba yóò pé kọ́dà kókó bàbá Lágége kó di bàbá kìnìún kan la ilaha illallah. Àwa ń pe Ọlọ́run nígbà tí ò sífẹ̀ẹ́, a tún wá kó àìsífẹ̀ẹ́ ara ẹni, a tún wá lọ fi ran àwọn àfa àtàná. Àwa ń ya aṣọ lára wọn, àwa ń faṣọ ya mọ́ wọn la. Gbogbo kí ó tẹ́lẹ̀ mí ké bàbá ti tan kínní tó rówó ra data bíi 2000, yọ àmúkọ́tìnì ìyá rẹ̀ yóò jù ú lẹ́nu ilé, wọ́n wà tán kan sí lójú báyìí, yọ máa wí wí kú wí tí ọba wí lọ́rùn àyìn nígbà tí ọ̀sẹ́ni tí ó mú yàn.
ترى العلماء ذا العصر بحقد.
Bàbá kọ ìyàwó tòní ìfẹ́ ló lò, àwọn àfa ń bẹ lárọ̀ọ́wọ́tó ẹ̀ tí ó mú pé wá sí wá sí. Wọ́n bẹ lẹ́yìn ẹ̀, wọ́n bẹ wájú ẹ̀, wọ́n bẹ lọ́tún ẹ̀, wọ́n bẹ lósì ẹ̀, àwọn àfa gidi. Àmọ́ ìfẹ́ jọ̀hún tá à ń bá bọ̀ ni ló lò pé Buhari mo fẹ́ àti ẹ̀ bá rí àwọn dáadáa ńlá wa ń wora wa lónìí yìí báyìí.
الله.
Ẹni ó yẹ kó jòkó bí ìyàwó làwa náà ọ̀nà lọ́pọ̀ kò sí sinmi.
الحمد لله.
Bẹ́ẹ̀ bá sì kú wọn pẹ̀lú mi. Bàbá Muyideen Bello Àjàní nínú Ọlọ́run bá ń kẹ́ bá ń gẹ̀.
آمين.
Àwọn tí màá lọ sí wáàsí fún àwẹ̀ Ọlọ́run lọ́mọ iye àwọn tó ti wá bùkù lọ́dọ̀ mi báyìí. Nígbà mo á ní kọ́lọ́jì ó sọ̀kalẹ̀, ẹ̀ wọ́n á sọ fọlọ́jì mo ní níjọ́ kàlà wa tó kú bá àwọn tó bí wáàsí tí màá pa wá náà wà lọ́wọ́ bùkù lọ́dọ̀ ẹlòmíì.
الله.
Bá a ti wá lu ayé nù, bá a bá ti ní Ìfẹ́ bí ọba sífẹ́ láàrin mọ́sálásí ẹ kàn máa ṣàdúrà ní kò lè gbà.
حبول الود بينهم قطيعة.
Àwa ìfẹ́ láàrin ìlú àrímọ́ òsínmọ́. Gómìnà wa yìí ti ṣiṣẹ́ tó eré tí bá wa ṣe gbogbo ọ̀nà tá a máa rìn gbọ̀ báyá ní ìtọ́ bá wa bá tọ́ bá máa kíní fẹ́ǹsì ní tí kálukú lójú lọ́dá lómi ò rí náà mọ́. À ń bú náà ni. Ẹ dákun nu gbogbo gómìnà tá a ti ní ẹ̀sọ́ ẹni ó ṣe ọ̀nà orí ìtọ́kùnrin yìí ṣe yìí. Àníbẹ̀ lómi náà bá tún débẹ̀ kóun náà tún gbé ibi tó gbé déhùn ìwọ náà tún máa bá lọ ìlú wa ó sì dùn ún rí ẹ̀ ṣe níwèé ìbúlẹ̀ búra ẹ. Ẹ kúkú kó jẹ náà ni. Yahaya Bello tó kó 100 kìíní kan bílíọ̀n kẹ́ ẹ wá lẹ gba béèlì ẹ̀. Ẹ wo Nàìjíríà, ẹ wá lẹ gba, ẹ wo Nàìjíríà ti yí lérí, ẹ wá lẹ gba béèlì Yahaya Bello pẹ̀lú 500 million, 500 million nínú 100 billion. Kọ́lá kọ̀mọ̀ fún èèyàn mọ̀ fún òun mú kankan. Ẹ wà àwọn adájọ́, ẹ wo Nàìjíríà. Àwọn aláwọ̀ funfun wa fẹ́ràn ìfẹ́ làwọn ń lò pé àwọn tí ń bọ̀ lẹ́yìn, wọn gbọ́dọ̀ jìyà, àwọn ọmọ wa tá a bí wọn gbọ́dọ̀ jìyà, àwọn wa ń tòlú wọn, àwa ń kówó jẹ ní kéèyàn ó kó 100 billion. Ọba àdìgẹ́ bẹ́ẹ̀ ẹgbẹ́ òsì tẹ́lẹ̀ ń ṣe wọ̀nyí bẹ́ẹ̀ nìkan bá ti lóhun tó òun ti kápù síbẹ̀ ẹgbẹ́ yín ẹ̀ wá níbi ní kankan mọ́, òun náà jalè gbénu ládùúgbò owó yìí. Èèyàn sanwó bí ọdún 4 kalẹ̀ àwọn ọmọ tí ò tí ì bí ọlọ́ sanwó wọn sí American University. Dáadáa, ẹ wo Nàìjíríà. Ẹ̀yìn bá tún bọ̀ ǹjọ́ mi bàbá ṣe bàbá tún wáyé fún ọmọ o kọ́lá kọ́lọ́ wọn yọ̀ dé èmi ní ìkọlọ̀ fi mí sí Burkina Faso tí wọ́n lófin. Kò sófin bíbá yìí. Àwọn olóṣèlú wa kàn rọ owó wa dà á pò wọ́n sì pa wọ́n ń ṣèjọba lé ayé. Ṣé irú ayé tó yẹ ká máa gbé là ń gbé yìí? Àwa ti rí náírà lóko wa ní ìjọba ẹ̀ tó jẹ ìjọ. Ẹ rí nǹkan. Irú owó Yahaya Bello òun ẹ gbọ́dọ̀ dé yàyà mọ́ igi kẹ́ ẹ dìé kẹ́ ẹ wá dá iná sí lábẹ́ pé mo lọ tún ní nǹkan sí. Kọ́ máa sọ kẹ́ ẹ máa gbà á. Kẹ́ ẹ wá mú 100 billion yìí ẹ lọ fi kí ní ṣe náà gan-an 100 billion ní ẹ fi ṣe tí ń ṣe náà. A níjọba arú ẹ̀. Àwọn bàbá táwọn náà ẹsẹ̀ débẹ̀. Èpè yín ọ̀já wọn ò tiẹ̀ rí bí ṣe wọ́n láwọn ń gun mọ́tò wọ́n sì lọ́ọ́ fẹnu sọrin bí èpè yín.
أرى الدنيا وما فيها متاعا.
Bàbá ọkọ ìyàwó ìfẹ́ la bá wá, ìfẹ́ la bá wá. Ọba ìpè ká sọ̀rọ̀ Ọlọ́run ni àwọn àfáàní lọ́tún ló sì ní wọ́n sọ̀rọ̀ Ọlọ́run yóò tún dùn ju tiwa lọ. Àmọ́ fẹ́ ni bàbá ọkọ ìyàwó ń lo ìfẹ́ làwa náà bá wa.
أرى الدنيا وما فيها متاع.
Alájà Dramani bàbá ọkọ ìyàwó fọkànbalẹ̀. Nítorí múrù jòkó ìwọ fún ìyàwó yìí àlùbáríkà tó sí ó ti dùn yín pẹ̀lẹ́pẹ̀lẹ́.
وخير متاع ما فيها النساء.
Bá a ti wà nù ayé ni ẹ bá ti wá ń sán náà ní nígbà táwọn olórí ọ̀fẹ́ràn wa àwa náà fẹ́ràn wọn. Ní tí kálukú ọ̀jẹ̀ afẹ́lẹ́gẹ́ ní tí kálukú ọ̀jẹ̀ kálukú wá wá kí APC PDP èkìní kan Àlàdé o Àkànjí o gbogbo wọn ń tàn ní. Ní tí kálukú ọ̀jẹ̀ là ń wá kí. Àwa gbádùn orílẹ̀-èdè àwọn ọmọ ìyá wa wá bọ́ bẹ̀ wọ́n kówó ó tiẹ̀ tó àwọn olóṣèlú yìí wọ́n bà Nàìjíríà jẹ́ débi pé Ọlọ́run nìkan ló kù tí ó tó ṣe. Ẹ tún wo Emefiele tí ọ̀já rówó náà mọ̀ yìí. Ẹ wo òun ẹ lọ wo ẹ́stéètì Emefiele l'Àbújá la ilaha illallah. Ìtọ́ yẹ ìjọba Nàìjíríà ni kí wọ́n mú eléyìí nì kí wọ́n fa apájá lára ẹ̀ báyìí láàyè. Kí wọ́n tún mú ẹsẹ̀ kan báyìí kí wọ́n fàjà lára ẹ̀ báyìí láàyè. Gbogbo tí ó kówó jẹ Nàìjíríà tó kó jẹ mọ́ láyé. A máa lófin. Ibi wọn ti ń bá a lọ wo tọ́ba ṣe rédèrèdè rédèrèdè báwọn nísìnyí tọ́ba lóun jọyìn APC ọparí. Ànígbọ̀n kankan mọ́. Ṣé orílẹ̀-èdè ni? Bàbá sùn jọ wọn àná sílẹ̀kùnlẹ̀ ni. Àwa pẹ̀lú àwọn bàbá wa, àwọn ó sùn lọ́kànkan, àwa náà ó sùn gbàṣẹ wọn. Àní tilẹ̀kùn, ẹ palẹ̀kùn dé nì. Ó sùn nù lé nísìnyí wọ́n ń kanlẹ̀kùn, àwa ń pè á.
Láago 8. Ẹ̀yin wo nu? Wọ́n sì ń dá yín lóhùn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ pé àwa ò lè. Bẹ́ẹ̀ wàá sílẹ̀ ní sí àwọn. Ọkọ àti ìyàwó wọ́n jọ wọn lọ́ọ́ dìmọ̀ kí nílẹ̀ kò tí wọ́n bù sí. Àmọ́ pé yìí ni, àmọ́ pé yìí ni. Ẹ wọlé, ọlọ́wọ́n jọ dáa fún yín. Fún ìbéèrè àdúrà tí a tún ṣàdúrà fún wọn. Níbi tá a bá yé dénú. Kí ló fà á nígbà tí ò ṣiṣẹ́? Iṣẹ́ dà tí wọ́n fẹ́ ṣe. Ọmọ mi jáde yunifásitì pẹ̀lú gbogbo wàhálà tó ṣe. Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà ti rough. Ọmọ mi jáde, ọdún 15 ní kò ríṣẹ́ tí ó ṣe. Ìyá ṣe wàhálà tán kọ́ lọ́n jẹ́ àjẹun ọmọ. Ìyá ni ò tí kú tán ni ò tí ì rújọ ọmọ jẹ. Kí ló fà á? Kò sífẹ̀ẹ́. Àwọn eléyìí wa ò fẹ́ràn wa, àwa náà á hétí wọn. Àwọn eléyìí wa wèrè, àwa gan tí wọ́n ń darí ẹ̀hànà. Tàbí àpàdé ara wa ni. Ọ̀rọ̀ ọ̀fẹ́ ló mú mi lọ bí tí mo lọ ń bá ìfẹ́ tí ń bẹ láàrin mi àti Alhaji Abdulrahman bàbá ọkọ ìyàwó tá a fi dé yìí.
أكرمكم الله.
Kì í ṣe tàìrà àfa aládùúgbò, ìbá àfa kan ló mú máàkì lọ́wọ́ tí ń sọ̀rọ̀ látàrọ̀ yìí. Bàbá ti fẹ́ràn ara wa, ẹ bá ìsífẹ́ náà ní mọ́sálásí fi pọ̀ yẹ́lẹyẹ̀lẹ yìí tá a wá ń fọ́ mọ́sálásí. Ìmáàmù ké fàtíà, wọ́n ti ṣe mítínì, ẹnì kan gbọ́dọ̀ sáámi, ẹ sá mọ̀sọ̀ bẹ́ẹ̀ nìkan. Lèmọ́mù ń bọ̀ yàwù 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 ń jẹ òun wọlé, ó ké fàtíà, kẹ́gbẹ́ lórí alẹ́ yìí, aláàlá ìrun magribi. Kọ̀gbọ́ á ní. Ìmáàmù sì ń wò wọ́n pé àwọn ní lẹ́yìn mi bá wí wọn ò jáde. Ó fi súrà lé, ó kírun tán gbà. Kí la dé jàmá? Wọ́n pe ẹ gbọ́dọ̀ sọ kankan ká ń sálámọ̀dé jàmá kálukọ́ máa jáde lọ tani ẹbí àlọ́ pàtẹ́sùbá àgbà wọn fọ́ mọ́sálásí. Bífẹ̀ bá ń bẹ ní kí ló dé tẹ̀ pé ìmáàmù ẹ àwọn àgbàlagbà gbọ́dọ̀ wà nú mọ́sálásí abẹ́lẹ́wù. Bàbá ẹ bá bá ìmáàmù sọ̀rọ̀, owó tí ń mú ní ti pọ̀ jù. Lánàá tá a lọ bìyàwó báyọ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n lọ pa 300,000, ìmáàmù sì kó 200,000. Ọwọ́ á ní 50,000, àwa jàmá ó tún wá ní 50,000 kí wọ́n fi ṣe kinní kan nínú mọ́sálásí. Ẹ wo nǹkan. Àwọn àgbàlagbà wà á pè wọ́n bá sọ̀rọ̀, wọ́n kì í lọ. Àwọn tó jẹ́ gbé bá bẹ́ẹ̀, àbáwọn tó bí bá bẹ́ẹ̀ lọ́mọ, wọ́n wà bá sọ̀rọ̀. A sì yí òun, a fọ mọ́sálásí nìyẹn. Bá a kírun bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run ṣeun, fàràdà múdà sínú fẹ́. Bàbá ti dà yí là, lọ́ọ́ pèrún bẹ̀ wọ́n yí sá. Dàdá ní ti àyín pé òun pé ayé làzàláàtì èyí ń pé ashhadu anna Muhammadu Rasulullah la ilaha. Wọ́n tún mọ́sálásí.
كأنهم نسوا أمر الإله.
Ẹ dá gbogbo ẹ̀rú tán, ẹ wá kójọ. Ẹlẹ́ni pè mí Ọlọ́run, ya Allah, ya Allah, èmi Ọlọ́run lẹ́mí sí báwọn. Ẹ̀ ń wò yín, mo rí pé ẹ fẹ́ràn ara yín, mo rí pé ẹ hétí ara yín, mo rí pé ẹ kórìíra ara yín. Èmi Ọlọ́run sì kọ́ kéèyàn ó kórìíra ara wọn. Ẹ wá ní kí n dá yín lóhùn, níbo ní ti dá yín lóhùn? Níbo lẹ́ ti pè mí tí ń fi jẹ́?
بحبل الله واعتصموا جميعا.
Ọlọ́run ẹ gbá òkun èmi Ọlọ́run mú, ẹ dì mọ́. Ìfẹ́ lọ́lọ́run júwe fún wa ni, a fẹ́ràn ara wa mọ́. Alhaji Abdulrahman, bàbá ọkọ ìyàwó, bàbá àfàwà Idris, ọkọ Amina, bàbá yín dúpẹ́ o, bàbá yín dúpẹ́ o. Kò sí ní tá a sọ fẹ́yìn ọkọ àti ìyàwó lónìí tayọ pé kẹ́ lọ fẹ́ràn ara yín. Idris, fẹ́ràn ìyàwó rẹ bí ojú. Bẹ́ẹ̀ mi ti jókòó yìí, ìyàwó kan péré mo ní, mo sì fẹ́ràn ẹ̀. Èyí sì ń bẹ lọ́hùn pé irú ìyàwó tí mo ní yìí, irú ìyá wọn lọ́lọ́wọ́ jogún fún àwọn ọmọ mi ọkùnrin. Ń bẹ ní nísìn. Wàláyì tí ìyá rẹ̀ bá pè yọ sọ pé "Ah, Aláàjì lọ wá sí kí n sì sọ fún pé ń jáde. Kò ní lọ, ìyàwó mi láti jọ mo ti fẹ́. Mo lè wá dé, Aláàjì mo sì fẹ́ jáde, mo lè lọ. Tàbẹ́lọ̀ bí sáyé, alájà pè mí lẹ́ẹ̀kan, mo lè lọ wá sí ní ọ̀jẹ̀ ń lọ. Ẹ bá wá ní kí n jóbi láàárọ̀ la ni, èmi náà wàá fún lọ́wọ́ rẹ̀, máa lọ, ta ní gbé ọ lọ? Ọmọ rẹ̀, ọyá gba kọ́kọ́rọ́ gbé lọ. Ìyàwó Amina, bẹ́ẹ̀ bá fẹ́ bímọ tí ó lálùbáríkà láyé bí gbogbo orúkọ tá a jókòó yìí, àfikọ́ tẹ̀ láti ọkọ ẹ̀. Àbọ̀lọ́jẹ̀, àfikọ́ tẹ̀ láti ọkọ ẹ̀.
حسنة الدنيا للرجل.
Ẹ̀yin ọkùnrin tẹ̀ bẹ́ẹ̀ jókòó bí dáadáa ayé fún yàn láyé.
وسرور الدنيا للرجل.
Àti tí ń jẹ́ dùnú fún yẹn nínú ayé pé ọkùnrin yá Ọlọ́run ṣe dùnú fún ga o, lágbájá yìí Ọlọ́run ṣe dáadáa fún ga o.
هي المرأة الصالحة.
Alhaji Idris ọkọ ìyàwó, òun ni kéèyàn níyàwó dáadáa, ìyàwó gidi, ìyàwó rere, ìyàwó tí ń lọ ń ta táwọn èèyàn gbé náà nù á máa wí fún ọ pé o múra dáadáa, wo ìyàwó ìyàwó kan ní lọ, wo bó ti bo gbogbo ẹ̀ dẹ́dẹ́dẹ́. Irú ìyàwó bẹ́ẹ̀ ni kéèyàn ó ní. Ayé lónìí àwọn ìyàwó wa ò bo orí mọ́, ọrùn ni wọ́n ń bò. Níbi wáàsí nìkan wọ́n ti bo orí, torí wọ́n ti mọ̀ pé á bo àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ò bo à. Ẹ bá dé reception bí wọ́n ti ṣe kalẹ̀ ní bọ́lọ̀ ti bu ẹlòmíì tó dàbí tẹ́ǹtì yìí tó méjèèjì yóò ti tẹ́ kalẹ̀ reception. Ọ̀tọ̀ nílùú tí wọ́n ń lù, ọ̀tọ̀ níjó tó ń jó. Nítorí àwọn ọkùnrin tí ń lọ tí ń bọ̀, bí wọ́n bá ti gbé àgbàdo tí wọ́n sè, tí wọ́n fi kíní gé bí ọ̀nà mẹ́ta tí wọ́n kó sí wọn wájú, sẹ̀mó bí ìgbàkọ méjì, wọ́n bu gbẹ̀gì sí, gbẹ̀gì ń sàn lọ bí àgbàdo. Ìjẹkújẹ sì wá kọ́ ayé nítorí ebi. Ẹ̀wà lẹ́gbẹ̀ẹ́ sẹ̀mó àá. Gbogbo ẹ̀ wá wo yéè, àwọn ìyàwó wa ń bó gbogbo ẹ̀ ní fẹ̀fẹ̀fẹ̀ bẹ́ẹ̀ wọ́n ràn ojú, wọ́n ti lọ́ọ́ kun tó téèyàn ò lè mọ̀ pé ájára ni ádámọ̀ ni. Ìwọ ìyàwó wa, ọ̀dọ̀wọ́ rẹ̀, àwọn àmúra tá a múra tí rí ọkọ máa gbóná inú ilé, máa múra bẹ́ẹ̀ fún Idris. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí ń ṣe sìnà, ìyàwó wọn ló tì wọ́n ta. Obìnrin, àwọn ìyàwó ajọ́ wọn àná wọn á di sùkú, la ilaha illallah. Bàbá wa ní Ṣàngó, tẹ́ ẹ bá wo orí àwọn ìyàwó wa báyìí, yóò sì fáì pé àwọn alájà náà tí wọ́n dirun, àwọn tòní. Á lọ di kíní kan gbogbo ọmọ àásàn wáyà yẹn wọ́n ní wọ́n ṣe bẹ́ńsìn ọ̀bẹ ń tásán àbí kíni wọ́n ní wọ́n ti ṣe rí, gbogbo ọmọ àásàn. Ọba kọjá gẹ̀wọ̀n ọmọ wo pé inú ilé ìkírun làwọn nísìnyí. Òmí ìmúra oró sọ oró ìṣẹ́po ọ̀kan wá sẹ́kùn lẹ̀ òun wọlé bọ̀ bí kókósẹ̀. Bó ló ti fẹ́ wù wá? Ọwọ́ àánú ilé wọn tó dáa pẹ̀lú ọkọ rẹ, wọn tí ọmọ ọkọ rẹ máa jòkó lé. Ọba ti rọ́kùnrin tí ń gbé ọ̀gbọ́, èmi mo fẹ́ ṣe fàájì Sunday lọ o. Ọba yẹ kóbìnrin tó dáa ni, tó dáa, tó yáàyè, tó mọ bá a ti ṣe pẹ̀lú.
حسنة الدنيا للرجل.
Ẹ máa bọ̀ bàbá ẹ̀yin ládìde fún.
وسرور الدنيا للرجل.
Bàbá wa àgbà ni wọ́n dé yẹn.
هي المرأة الصالحة.
Ọlọ́run sì ní ẹ ráyé lò, ẹ wọ́n bẹ́ẹ̀ ti dàbí ọ̀dọ́. Wọ́n ráyé lò dáadáa, mo rò pé ẹ̀jẹ̀ kẹsì ẹ̀ pọ̀. Bàbá ní ẹjọ́ kò wọ́n kálukú jókòó lẹ̀. Abẹ́ ìléwu ní Ṣàngó. Àwọn bàbá ráyé lò dáadáa abẹ́ rí wọn, wọ́n sì yá yìí. Mo rò pé wọn ò jẹ́ wà mọ́ wà mọ́ wà mọ́ pọ̀ kẹ́sì gbádùn ayé báyìí. Àwọn ẹgbẹ́ yín kan ti kú táwọn èsì tí kú níbi ìsìn náà. Báwo bí ti dùn tóun bẹ́ẹ̀ náà wọ́n yìí tètè mú yẹn kúrò láyé. Bí wọ́n ti dá tóònì abẹ́rẹ́ bẹ́ẹ̀ náà wọ́n tètè gbé yẹn kẹ́rù kúlù. Obìnrin bá ń tàn pé ọkọ mi Àdìsá, Ọlọ́run jẹ́ ọ̀dà mo rò pé lómi tiẹ̀ lè fẹ́ ọkọ mi. Ọkọ mi láti gba àṣẹ láti rẹ́ mi náà lọ́wọ́ mi tá a bá ti wọlé lálẹ́ báyìí. Yìí máa ṣe lọ ní ọ̀kù. Òun ń tàn ọ́ ní. Bó ti ti ṣe lọ́wọ́ yóò máa béèrè àwọn kankan lọ́wọ́ rẹ̀. Ẹ mọ̀ tó ń gbà ní wọ́n mọ bí àwọn tí ń mú wa. Bàbá rẹ̀ pẹ́lẹ̀ gẹ̀rin ló ń ṣe lọ́wọ́. Yọmọ rẹ̀ ni pé ah wàláhì mọ̀kẹ́ tiẹ̀ wá strong tó báyìí. Ìwé ilẹ̀ tẹ́lẹ̀ ní ilẹ̀ tẹ́lẹ̀ rà sọ́nà òṣèré ń gbólẹ̀ kó sí. Tọ́lọ́ ti mọ̀ pé ó kù. Èèyàn lè máa bá a lọ báyìí kọ́ ọmọ kù. Àbá.
وقد يبين الرسول
Anagba Muhammad.
عليه وسلم.
Ẹ yóò wá nẹ́bí dáadáa. Ẹ wo ẹ wí fún àwọn ìyá tí ń rojọ́ lẹ́yìn òun, ìyá tó wé àǹkárá mọ́ rí tó wé gèlè tí ń rojọ́ lẹ́yìn òun. Ẹ rí kan, ẹ wà wọlé. Wàláhì wọn gbọ́ pàṣẹ wá sí. Ẹ wo àwọn ìyá tó wá wá sí ẹ wo kan. Àwọn ìyá ẹlẹ́jọ́ òfò gbogbo. Níbi ọ̀rọ̀ Ọlọ́run lẹ rojọ́ bígbà tẹ wàá rìsẹ́pṣọ̀n báyìí, àwọn ìyá rìsẹ́pṣọ̀n nù. Wọ́n wàá lọ wọṣọ déédéé yìí táwọn ọmọ wọn wọ̀. Gbogbo àyà tó ti la pàápàá, wọ́n wàá sí ilé wọn ni wọ́n ti kun mékọ̀ọ̀pù.
Ọlọ́run ló ní kí mékọ̀ọ̀pù ọ wà láyé ẹlòmíràn bá léyàwó ẹ̀ kó lé ní níbi pàápàá àti ẹ ti bóra tí gbogbo ẹ ti dọ̀tí ọmọ kéwú.
وقد يبين الرسول
Anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Anabi ti wá ṣàlàyé àwọn kan fún wa.
أن الدنيا كلها متاع.
Idris ọkọ ìyàwó ọkọ Amina ah, ó ní ayé pátápátá ìgbádùn ni.
وخير هذا المتاع
Afẹ́rẹ́gẹ́ àmọ́ èyí tí fi wá lóore jù nínú gbogbo ìgbádùn ayé yìí.
الزوجة الصالحة.
Afẹ́rẹ́ az-zawjatu salih ilé mi fi ń ṣàdúrà báwọn tó bíyàwó tèmi kọ́lọ́wọ̀n ní jẹ́ wọn mẹ́jà bànújẹ́.
آمين.
Mo bẹ lọ́hùn kí n tó fẹ́ yàwó torí mo pẹ́ kí n tó fẹ́ yàwó. Àfa mi tí ń tẹ̀lé ń wà sí àgbáyé tí ń tẹ̀lé kí ọ̀jẹ̀ ń tètè àárí gbogbo kíní ń ṣe. Mo pẹ́ mo wá bẹ lọ́hùn, mo ní wọ́n lọ́hùn ẹ̀ ń wo àwọn alájà bàbá yìí níwàásù, mo ní Ọlọ́hun mo fẹ́ fẹ́ yàwó, mo jẹ́ ń fẹ́ ìtẹ́ nìkan ti lò rí Ọlọ́hun. Ní màá wá lọ àbí tí ọmọ gbọ́ wá sí mi tètè àpò àti báyìí. Mo rún ìyàwó rẹ̀ débi pé tí wọ́n máa wíwú yìí. Mo wá bẹ Ọlọ́run, Ọlọ́run sì ṣe fún mi. Èmi náà mo já lẹ́tà fún wa ní alihamudulilayi.
الحمد لله. وخير هذا المتاع
Oore yìí tí wàá jẹ́ gbádùn ayé jù.
الزوجة الصالحة.
Òun ni ìyàwó rẹ̀ Zainabu naam ọ gbọ́dọ̀ lọ bí ọlọ́ọ̀ni tọ̀ hello bàbá bá sì tù ní gbọ́dọ̀ jáde. Àmọ́ kí ló wí Àdìsá kí n ṣe kí ni mo wá jọ mẹ́ ẹ̀ ọ̀ ń jáde èmi náà ń jáde ni àìṣe bẹ́ẹ̀ àbíkájọ wà ní ọkọ ẹ̀ ní báwí àwọn ọmọ rẹ̀ wà sánná ní láyé àwọn ọmọ rẹ̀ ó dààmú nínú ayé.
الله.
Amina àṣẹ ọkọ rẹ̀ dọwọ́ rẹ̀ máa tẹ̀lé.
فوجب على شباب المسلمين
Ó wá ṣe dandan, ó pa dandan lórí gbogbo tí ń bá jẹ́ ọ̀dọ́ tá a máa gbéra wa ní youth, ó di dandan fún wa.
الحرص على اختيار المرأة الصالحة.
Ẹ̀gbọ́n kan wá. Alihirsu ó wá sojú kòkòrò.
على اختيار المرأة الصالحة.
Ojú kòkòrò tó ṣe ni pé ó wá ṣẹ̀ṣà irú ìyàwó wo lọ fẹ́ fẹ́ sílé. Ẹ̀rí Ìdírísù mójú lọ ọjà, mójú lọ ọjà, ẹlòmíì bí ṣìnà lọ fẹ́fẹ́ kúfẹ́. Wọ́n ń pè ẹgbẹ̀yàwó ẹ̀ wá, wọ́n ń pè rábí nǹkan wò báyìí kò bọ́rọ̀ mi wọ́n sì bẹ̀rẹ̀ súnmọ́ kì í gbọ́ dáadáa. Wọ́n sì bẹ̀rẹ̀ wá súnmọ́ rábí, wọ́n wá lọ dáhùn lọ́hùn lọ́hùn bí gbàgbọ́ lọ yọ wá nú àjà lẹ̀ ẹ́ẹ́. Wọ́n ní èyí àti mo láti rí wọn ní sinna ni sinna lọ bá tiẹ̀ jẹ́ lọ́fi lọ fẹ́rù ilé ìwádìí. Wọ́n fi àdíjà kan máa wáyìn ọmọ náà dá tó dàbí egbin báyìí ó ní òwú rábì kan náà tó máa wá òun dúdú báyìí tó sì ga dáadáa ó ní òwú níbi ìsìnà èyí tó wá gbé wálé nì. Báwa náà bá ń pè ní olé àfikà ló láti fi ka ẹ wò nǹkan. Bí sìnà bá pọ̀ ayé ọkùnrin ó bàjẹ́, ayé rẹ̀ ó dàrú.
الله.
Ihò tá a máa ti bẹnu ẹ̀ tá a sá ń kí owó kíní bọ̀ lọ́rọ̀ yìí. Ẹlòmíì gẹ́rí obìnrin míì ló fi di ẹni tó dẹnu arinlẹ̀ tó ní kò ní nǹkan kan mọ́. Báwọn obìnrin ti dáa tóun bẹ́ẹ̀ náà làgbákò ni wọn. Bá a sì rí wọn kan balẹ̀. Bí sìnà bá dùn mọ́ yàn tá a bá ẹnu ọ̀nà mọ́sálásí ló jòkó bá ń bí sìnà ẹ̀mẹ́ta wọn ní ayọ̀nù obìnrin olóbìnrin tọkọ tiẹ̀ tọ́jú ẹ̀ dáadáa tọ́ra lọ sí láǹbòmí ìdúní nínú. Ẹlẹ́ẹ̀karùn-ún ló tó wá fúnra ẹni tó jòkó tí wọ́n á pè ọ̀ fọnu lásùbà ni ó ní mo fọnu. Ẹlẹ́ẹ̀kẹfà tó fẹ́ bomi sẹ́nu nù ni ẹ̀ Ọlọ́run ìwọ ni kírun fún ni Ọlọ́run ó kúkú gbà kò ní gbà.
على اختيار المرأة الصالحة.
Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ bá ń bẹ lórí tẹ̀ tí níyàwó lé ọ̀ wá sẹ̀sà rúyàwó lọ fẹ́ fẹ́.
وأن يرغب ذات الدين.
Ọmọ tó lẹ́sìn Àmìnà jẹ́ wákàtí mara àwọn ọmọ ọ̀la gbogbo obìnrin tí bá bẹ lọ́dẹ̀dẹ̀ ọkọ ẹ̀ tẹ̀sìn Ọlọ́run ọba mọ́ ọ̀la yọ hàn lára àwọn ọmọ rẹ tó ọba bí.
الله.
Wọ́n ní ká bá àwọn àgbà máa wọlé alimọ̀ ẹ̀ ń wo àfa alimọ̀rìkàsí babalágége nu alimọ̀rìkàsí àfa dáadáa Àfa alimọ̀rìkàsí ní bọ̀ ni alimọ̀rìkàsí. Ah, dákun dákun dákun, bọ́lọ̀ ti ṣe ni, bọ́lọ̀ ti tó ni kí bàbá wa àfa mọ̀rìkàsí nù ni. Ẹ jókòó, ẹ jókòó sàdé dákun. Àfa wa mọ̀rìkàsí nù ni èèyàn dáadáa ni wá dáadáa iná ló àdàbí àlódìdí fún mọ̀rìkàsí lọ́jọ́ yìí sọ ní kí n má jókòó mọ́ àbó ní má jẹ́ Buhari mọ́.
الله.
Ẹ̀yin tẹ́ ń dà wá rú, tẹ́ ń dà wá rú, tẹ́ ń fẹ́ rí ra wa sọ̀ra wa, Ọlọ́run ní sọ fún yín pé kò ní yẹ yín.
أن يرغب ذات الدين.
Bẹ́ẹ̀ni àti mú tí gbogbo lọ ní báyìí ra wa nísìnyí, á dì mọ́ra wa, á tún rojọ́. Mọ̀rìkàsí ni. Bẹ́ẹ̀ni àti ìbádọ́ wà báyìí ra wa nísìnyí, á dì mọ́ra wa, á rojọ́. Bẹ́ẹ̀ náà làgbáyé gbogbo wọn báwọn. Ẹ̀yin kan sì dé lẹ́ẹ̀ bá ń yà wá sọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run wa mú kálukú kùránù bàbá ké kùránù kan iná láàkè ó lè gbé tí ní bàbá rẹ̀ kankan wá. Kọ́ á tán ara àfẹ́ tí ò sí bí a ti lọ nù.
الله.
Èèyàn sẹ̀sà arú obìnrin wo ni ọ̀fẹ́?
تعينه على طاعة ربي.
Ọwọ́ afẹ́ obìnrin tó lẹ́sìn òun ni ọ̀fẹ́ yàwó àmẹ́sìn ọkọ̀ọ̀kọ̀ dùn wọn náà lágé sí pé ká máa kírun irun ọ̀ràn yàn kẹ́yìn máa wo bọ́ọ̀lù lọ́wọ́. Ẹ̀yin náà wà nǹkan lọ́dọ̀ Ọlọ́run kò ní ṣe fún yín. À ń kírun ẹ̀yin kan ṣe égo Ọlọ́run tá a sì ń kírun fún iná lọ́lọ́run tì yín náà. Àwọn kan sì ń bẹ bí tì yín náà tán wo bọ́ọ̀lù tó pé gbogbo kó bọ́ọ̀lù wọn mà, àmọ́ tán bá bẹ́ lé bọ́ọ̀lù tán bá ti gbọ́ alẹ́ wàláhì wọ́n jáde bọ̀ mọ́sálásí wọn kírun, wọ́n tún máa padà lọ. Nígbà tí èsì pẹ́sẹ̀ ní bọ́ọ̀lù yìí wò, àmọ́ ẹ ti fẹ́ sọ ọ́dẹ̀sẹ̀ mọ́ra yín lọ́wọ́ kẹ́ ẹ máa wò ká máa kírun fọlọ́run kẹ́ ẹ má jáde. Ibi ẹ ti bàjẹ́ nù.
تعينه على طاعة ربي.
Ọmọ tó ń lẹ́sìn ta ni ọwọ́ akọ fẹ́ yìí yọmọ wa ràn ọ́ lọ́wọ́ lórí kọ́ ọmọ tẹ̀lé tọ́lọ́hún. Alájẹ ẹni lọ wá sí ni gbogbo àwọn jàmáà ti dé wá sí, ẹ jáde, ẹ jáde, bẹ́ẹ̀ bá dé nígbà yìí rò fọkàlẹ̀, bẹ́ẹ̀ bá dé kẹ́ wá mú orí yọmọ ràn ọ́ lọ́wọ́ lórí títẹ̀lé tọ́lọ́hún.
ويختار الشريفة.
Ó sì ṣẹ̀ṣà ọmọ rẹ̀ òun ni ọ̀fẹ́ irú ìta fẹ́ yìí, irú ẹ̀ lèèyàn fẹ́ ìyàwó tó dá pé ìyàwó gidi, ìyàwó tẹ̀yàn wò tẹ́ tún wò lẹ́yìn, irú ẹ̀ ní kéèyàn fẹ́. Wọ́n pọ̀ láyé nísìnyí dáadáa, kéèyàn tó wá kan gidi lọ́nà jìn, wọ́n pọ̀ ẹ̀ tí ẹ̀ lọ́wọ́ TikTok, eríṣiríṣi lẹ́wọ̀n ní TikTok. Obìnrin ló bá àtàwọn adélébọ̀ náà tó wá ń kásá wọn. Jọ ẹni tó bá fẹ́ fẹ́ rú mi yìí, ta ni ọ̀fẹ́ ọ? Òbí wọn mẹ́rin wọ́n wá kọ̀ ọ́ lẹ̀ oníkà wá fẹ́ ọ, tá a máa ń tó ṣe tó àwọn ń polówó lórí TikTok. Wọ́n kún ayé nísìn bámú. Ọ̀sẹ̀ sàrú obìnrin wo lọ fẹ́ fẹ́? Àwọn ìyá tí wọ́n bí Ọlọ́run bá kí àwọn tó ti lọ, àwọn tí ń bẹ Ọlọ́run má jẹ́ wọ́n ráre. Àwọn ìyá rí jìyà lọ́dọ̀ àwọn bàbá wa, tòun ti bẹ́ẹ̀ wọ́n dúró tì wọ́n, wọ́n lọ, wọ́n wá ń jayé lónìí.
آمين.
Ọ̀dọ̀ Alájà Abdulrahman làwà yìí, ọgbà ní láì ṣe ilé Bukola.
الله.
Àdúrà ìyá àti bàbá ni.
الله.
Àwọn kan bẹ bí ẹgbẹ́ yìí wọn ò ní ṣerú tó ṣe yìí tí wọ́n fi kó láyé.
التي شهدت أهوالها.
Ìyàwó rẹ̀ tí mo ní ọwọ́ kọ̀ fẹ́ orí gbogbo òṣèṣì rẹ̀ yọ máa wò ó. Èyí tí ọba pé ní òṣèṣì rẹ̀ yọ sọ fún ọ. Ìyàwó rẹ̀ nu.
ويختار من نسب الخير.
Orí ọwọ́ àlọ́ fẹ́yàwó, bọ́ba fẹ́yàwó, ìwọ̀n tí o ti fẹ́yàwó tó ń bẹ láàárín wa níyì. Bọ́ba fẹ́ fẹ́yàwó, ìwọ náà ṣẹ̀ṣà fún ara rẹ̀, inú ẹbí rẹ̀ láti fẹ́yàwó. Bọ́ba fẹ́ wọn nílò onílù, ẹ̀jẹ̀ ọ̀tọ̀ ìran.
ويختار من نسب الخير.
Bọ́ọ̀ fẹ́ wọn bí wọ́n ti jó, ẹ̀jẹ̀ ọ̀tọ̀ ìran. Bọ́ọ̀ fẹ́ wọn bí wọ́n ti ń kọrin, ẹ̀jẹ̀ ọ̀tọ̀ ìran. Bọ́ọ̀ bá pẹ́ tí gbogbo kálukú bá lọ lé kéwú, òun nìkan ló kù nínú ọmọ ẹ̀jẹ̀ fẹ́ tọ̀ ọ̀ràn nu, ọgbọ́n tó nìkan máa dúnú yàrá lúkúnù o. Òun nìkan lẹ́ máa gbọ́ tí ó máa kọrin. Àní àwọn tó ń bú mi, wọ́n ti sá pamọ́. Ìwọ́n máa gbé ìwọ wọn ta ló sá pamọ́? Ń kọrin ní bàá mi. Àwọn tí ń bú gá mi, wọ́n ti sá pamọ́. Bàbá gbé à jáde wá ní. Ìwọ ọ̀rọ̀ lé kéwù ni ẹ̀ wọ́n bú gá mi. Wọ́n lè mi kọ́ o. Ọlọ́run wọn ìyá kò ní dá fún yàrá yẹ. Bọ́ òní kí ni? Kọ́ni lé kéwù. Ẹ̀jẹ̀ ọ̀tọ̀ ràn Ẹ ti fẹ́ yàwó òun náà múnú ẹnu.
التي يتمتع بها عندما يسمع حديثها.
Ìyàwó tí mo ní ọfẹ́ òun ni tó máa gbádùn rẹ̀ tí ń bá ń sọ̀rọ̀. Obìnrin mi máa da o. Alálàájì ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ má bá wọn jà nítorí owó. Ẹ jẹ́ n wọlé kí n fún yín, bẹ́ẹ̀ bá rí ẹ máa fún mi. La ilaha illallah. Yóò sì wọlé, yóò sì owó ni ẹ fún wọn, bẹ́ẹ̀ bá rí ẹ máa fún mi. Ìyàwó tó fẹ́ tó máa gbádùn ẹ̀ tí ń bá ń bọ̀ sọ̀rọ̀, òun là á fẹ́.
أيا زوج
Mo pè wọ ọkọ Idris.
قد هل لك زوجتك عند الله.
Ọlọ́run ti ṣe ìyàwó rẹ lẹ́tọ̀ọ́ fún ọ, ó ti ṣe lẹ́tọ̀ọ́ fún ọ, àtọ̀dọ̀ Ọlọ́run Ọlọ́run ti parí yìí.
لأن الزنا هو كل وقت.
Torí pé sìnà àgbákò ní sìnà. Ìyàwó ìyàwó tá a wà lọ tá a fẹ́ wọ́n mọ̀ bá wà ní tá a wà ń lẹ̀ mọ́. Tá a wà ń gbé ẹ̀ló, mo ti wà ń bí igi ọlọ́tí mi máa wà o. Ìyàwó tiẹ̀ sì ń bẹ nílé, ní ti ń bẹ lára rẹ̀ náà ní ń bẹ lára ìyàwó tiẹ̀ nílé. Èyí ṣe tó tọ́jú ìyàwó tiẹ̀ kọ́ dàbí àlè tó ń wà lọ. Bọ́bá dídú àlìkí àmọ́ bọ́lá máa ní káwọn ìyàwó wọn máa bọ́ wájú lẹ́yọ kọ̀ọ̀kan pé tó ṣe rí bí ọkọ ẹ̀, ọkọ tí ó wọ̀ náà pọ̀ o. Torí pé obìnrin mi, ọkùnrin mi hàn ìyàwó ẹ̀ lé mọ̀ débi pé àwọn bàbá tó sì tó fi fún sọ pé èmi Àdìsá bọ́ bá kú lọ́dọ̀ rẹ̀ ń ó ṣe pèlè ọ. Máa wà ń bẹ̀. Gbogbo tó bá ṣe máa wà ń bẹ̀, máa fara mọ́. Yọ àlùbáríkà rẹ̀ ó jáde lára àwọn ọmọ rẹ̀. Kò rí bí lọ. Ọkọ sì hàn lè mà. Irú eléyìí bá déwájú Ọlọ́run, bàbá yìí kọ́ bá pè wọ́n kalẹ̀. Tọ́ba yìí pé yóò pè wọ́n ni pé ìwọ bọ́ sí àyàn alíra. Ara wo ní kí n bọ́kọ rẹ̀ dá? Ẹ máa mú mi. Wàhálà yóò mi ọkọ̀ọ̀kọ̀ sọ fún wájú Ọlọ́run pé ọlọ́wọ́ ọba mi. Èyí tí mo ti ẹ̀rí ọ lónìí inú mi dùn. Ṣé ẹ rí? Èmi ọmọ èyí tó ga jù nù ná lọ́dọ̀ yín, èyí tó ga jù ní ẹbí ṣe lórí ibú ni. Ibi tẹ́lẹ̀ mi hàn ìyàwó ẹ̀ lé mọ̀dé. Kéèyàn máa gbé àlè wálé kí ìyàwó sì máa wo pé àlè ló gbé wálé wá bá mi ó ní mẹ́rin bàbá mi fẹ́ kí n tiẹ̀ làwọn alájà ní bá ń bọ̀. Èéṣe kí ló dé má yàyé lẹ́mìí ẹ̀? Èmi là kọ́kọ́ bèláwù lẹ́lẹ́kejì, àmúdá lẹ́lẹ́kẹta, ájára lẹ́lẹ́kẹrin, àìníwá tiẹ̀ ló jẹ́ ọ̀rọ̀ lẹ́yìn tàwa mẹ́ta kí ló dé? Ẹ wò yá. Ìyá àkọ ìyàwó nù wá. Ṣé bó ti yẹ kó ṣe nù? Gbogbo orú ìyá tí ń bá ń ṣe báwọn fọmọ ọlọ́mọ, Ọlọ́run ní ẹ lọ gbà. Ẹ̀yin náà ò ní rí lẹ́tà rí gbà lọ́dọ̀ àwọn ọmọ yín tí ń bẹ lé ọkọ.
لأن الزنا هو كل وقت وقع على غير النكاح.
Ẹ̀rí ṣìnà gbogbo ìyàwó yòówù tá a bá kì í mọ́lẹ̀, ó lóyún fún wa ní, ó ṣe bákan ní, tá a so yìgì wọn, bó o láṣẹ wájú Ọlọ́run. Ẹ̀yin ọ̀dọ́ ẹ so yìgì kẹ́ ẹ tó ṣe kankan pẹ̀lú ìyàwó yín, kẹ́ ẹ má bí máa lè. Àwọn máa lè ń gbà kìámà, wọn ò ní wọ náà, wọn ò sì ní wọ àlùjánnà. Àwọn ni asahabul a'raf. Ha! Ìyá bẹ̀ tó wọ́n ròyìn pé ìyá bẹ̀ wọ́n tún jù náà lọ. Nǹkan bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba yìí o. Ẹ̀yin tẹ́ bá ń saburú ẹ múra sí. Ẹ̀yin tẹ́ bá ń ṣèkà ẹ múra sí. Àwọn tí ó wọ àwọn tó ṣe pé asahabul a'raf ni wọ́n jìyà bẹ̀. Òun lọmọ tó ṣe pé bó ti wò ó ló dúró tìyá àti bàbá tí ń tọ́jú wọn. Wọ́n wá wò pé Aláàjì ẹ mo fẹ́ rí ẹ̀yìn àtàlájà o. Èmi náà fẹ́ lọ lè kéwú. Ẹ wo bí kéwú ti lálùbáríkà tó ń bàbá wa, bàbá àtìyá wa ní hà. Bọ́ bá wá fi wálẹ̀ tó lọ sọ́dọ̀ aago 5 kó tó dé. Bó ló ṣe mọ tí ń ṣe wá, bó ló ṣe mọ bá ti ṣe wà. Bàbá jẹun, bó ló ọmọ wo láwàá pè, àwa láti dàgbà yìí. Ọmọ wo láwàá máa lọ pè? Ẹ́ àwọn èmi lọ lè kéwú, ìbá yín kò kọ̀ọ̀kan rẹ̀ láàárọ̀. Tọ̀ nítorí ọba ní ẹ̀rí jẹ títí kí n fi dé kí n máa tọ́jú yín. Tọ́ bá lọ lè kéwú nìyá ọmọ lóòótọ́, àmọ́ kò ní wúlò fún láyé tí èkó láyé.
الله.
Bẹ́ẹ̀ náà lọmọ tí bàbá àtìyá ní ọ̀ gbọ́dọ̀ fẹ́ tí pé wà láàyè òun lèmi ọ̀fẹ́. Bàbá sì pé ń ṣe pèlè ọ̀hún ẹsẹ̀ àti wò sí dànù. Aláàjì ṣe pèlè wọn tẹ́ fi kú ni ọmọ wọn di mẹ́jọ nísìnyí. À ń bọ̀ wá rìflẹ́kì lára àwọn ọmọ àtòun náà.
لا إله إلا الله.
Irú àwọn ọmọ wọn kò gbọ́ ti bàbá kò sì gbọ́ ti yá, àsàhábùlà àràfù ni wọ́n ń lọ ijó àlùkìyámà.
وإن الزواج نعمة من نعم الله.
Aláàjì Idris ọmọ bàbá Abdulrahman ọkọ ìyàwó tòní òòrí ká so igi ìyàwó ká fẹ́ ìyàwó ìdẹ̀ra kan nínú àwọn ìdẹ̀ra Ọlọ́run.
فعليك بحب أصلي.
Àwọn àdọ́wọ́ rẹ pẹ̀lú ìfẹ́ ọkọ ìyàwó ìfẹ́ pilẹ̀ tó ṣe pé bí ọba rí ọ lálẹ́ fóònù ọmọ dún ni Bí wọn náà bá ti ń lọ bẹ̀ lókè, mi ti ń bọ̀ o, mi ti ń bọ̀ o. Kọ́dà bá mi náà bá ní òjò yìí mọ̀ sí púpọ̀ ẹjẹ́ àsọdọ̀là á ń bọ̀ yọba lọ náà ní ọ̀rọ̀ ìfẹ́ wọn gbọ́dọ̀ gbàgbé ẹ̀.
ولا تضرها.
Ìyàwó wa a gbọ́dọ̀ ní wọ́n lára, má ní ìyàwó rẹ̀ la, má ní la dákun, má fúnlẹ̀ mọ́. Ẹ wò kìlọ̀ Ọlọ́run o. Gbogbo ẹ̀yin bá lé létẹ̀ ń fúnlẹ̀ máwọn ìyàwó yín. Àwọn ọkùnrin tá a kù láyé lónìí nísìnyí, kàtàǹfìlì ni wá. Ẹlòmíì ò lè sọ, kò lè ka bàtà bíi mẹ́fà pé èmi mọ̀ rà fáwọn pé ìyàwó mi kò lè ka. Kọ́ra kankan fún ni. Ẹlòmíì ọ̀rá sọ fún ìyàwó ẹ̀ rí pé àtúntò ló ti fẹ́ mi wá, aṣọ tí mo ti rà fún Ádámọ̀ nísìnyí yóò ọ̀pá mẹ́fà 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 yóò fẹ́ tó ọ̀nà bíi 14. Ọkùnrin mi ò sí. Obìnrin náà ní wá tí wọ́n jẹ. Ẹ tún wá wọ ọkùnrin míì tí ò ní rí àlìjánnà wọ̀. Obìnrin lọ dí àpẹ́, ó dí àkẹtẹ̀ ńláńlá, ọ̀tà kan ó tèrè, ọ̀tà rẹ̀ sì gbogbo yìí wọn. Ọwọ́ ayọ̀ díẹ̀ tọ́lọ́run ní orí, ọ̀rà gàrí wálé, wọ́n tẹ̀bà, wọ́n tún wá síbẹ̀, ọkọ̀ òrí nǹkan kan fún wọn lẹ̀ o, ọ wà láṣẹ bílí ibi tí wọ́n lọ sí eré ibú tí wọ́n ṣe ń bẹ̀. Ọwọ́ adarí wálé, ìyàwó wá ní ọbẹ̀ ní oúnjẹ ní. Ọwọ́ abúkìrì kan wá sí báyìí. Tọ́ wá ní tí ò sí. Ẹ̀fí wá kàtà sí báyìí. Ìyàwó dáadáa táwọn ọmọ rẹ̀ ọ́ lálùbáríkà. Irú àwọn ìyá wọn ni wọ́n bí gbogbo wa yìí bá. Wọ́n fara fa gbogbo ẹ̀. Ọlọ́run ni wọ́n yọ lára àwọn ọmọ yìí. Àwa làwa ń bọ̀ nílẹ̀ ẹ̀rọ yìí. Kéwú mélòó la ké? Àdúrà ìyá àti bàbá ni.
الله.
Ọ̀fọwọ́ jẹ́ lẹ̀, ó sì kan. Obìnrin yìí ní ra káńfàsì àwọn ọmọ, òun ní ra aṣọ iléèwé àwọn ọmọ, ìlà òun ló tún mú pákó ló fi bọnu ló tún lọ dúró ti bọ́ọ̀sì iléèwé wọn. Ó o. Bí ẹ bá ṣe bọ́lọ̀ ní ẹ̀yin ọmọ ẹ gbọ́dọ̀ tọ́jú wọn jura wọn lọ, ẹ tọ́jú wọn déédéé ni. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀, ọmọ mi ò kọ́lé fáwọn alájà kò ní kọ́ fáwọn Alájì. Àmọ́ Ọlọ́run lọ gbọ́dọ̀ tọ́jú ọ̀kan kó jù kan lọ o. Tó o bá tọ́jú ọ̀kan tó jù kan lọ, à ó jìyà lọ́dọ̀ èmi Ọlọ́run. Ìwọ Fèmí lẹ̀ pẹ̀lú wọn, àmọ́ wọ́n tọ́jú wọn. Alájì ẹ lọ Mọ́kà, alájà ẹ̀yin náà lọ Mọ́kà. Alájì ẹ̀yin nílé wálé ọdún lọ́dún yìí o, mo ti wá ní kí wọ́n fún yín, ẹ fún bàá mi ní 300,000. Alájà ẹ̀yin náà mú 300,000. Déédéé lọ gbọ́dọ̀ fún wọn. Nígbà táwa ní à wọ́n ròyìn fún àwọn alájà jìyà lérí wa, wọn náà Alájì tọ́jú wọn. Ìyá kìíní lọ́sọ̀tàn fún wa. Wọn ní mọ́mí jìyà gan nígbà tí tiẹ̀ ń lọ léèwé. Ọwọ́ lọ ọ̀dọ̀ màmá rẹ̀ ẹgbàá 1 million ní ẹ̀fí sínú ẹ̀ mo ti sọ fún kíní kọ́ bá yín sí àkáǹtì ẹ bá fẹ́ náwó kẹ́ má gbà. Ọwọ́ lọ káwọn Alájì. Alájì ní màá lọ lọ́la. Mo ní kí n wá rí yín torí jẹ́ àrò ìlàjọ 100,000 òsì. Àwọn kò bá làjì. Ọlọ́run ló jẹ eré ibú yà lọ́dọ̀ èmi Ọlọ́run.
ولا تضربها.
Idris ọkọ ìyàwó ò gbọ́dọ̀ na Amina má nà o. Bí wọ́n bá ṣe ń tí ọ̀dà Ọlọ́run júwe bá ti nà wọ́n. Kì í ṣe nínà káwá yọ bẹ́líìtì àbí káwá yọ kúkú. Kẹ́hìn máa ń na obìnrin, ọwá kó kúkú bolójú, wọ́n wá ń pè rojọ́ rojọ́, obìnrin wá múdàjì borùn, èèbò bí ó wú. Bẹ́ẹ̀ Ọlọ́run yọ̀ǹda àwọn yín. Lúlù tó lù mí lánàá, àdìsá òní kú yẹ. Bàbá mẹ́ta wá pé ah má ṣe pé màmí pé ẹjẹ́ ẹjẹ́ pé òní dáa fún ọ. Wọ́n pé ah tóun náà ló lù tó bẹ̀rù bẹ́ẹ̀ báwọn. Òun náà ni ẹ̀wọ̀n kan lúlù báwọn kọ́. Irú ọkọ báwọn ti di wèrè. Àìná obìnrin báwọn wọn ò lára nínà. Ọlọ́wọ́ ájú ebó lẹ́ẹ̀tì nà wọ́n.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àìyọ bí lára àti obìnrin. Ọlọ́pọ̀lọ́ mi irú ọkọ bẹ́ẹ̀. Ìdírísù ọgbọ́dọ̀ jẹ́ wáyé.
الرجال قوامون على النساء.
Ìwọ ìyàwó wa, Ọlọ́run àwọn ọkùnrin lábẹ́ sòkó múlẹ́rọ́ fún yín. Àwọn làṣẹ yín bẹ lọ́wọ́ wọn. Àwọn nìjánu yín bẹ lọ́wọ́ wọn. Àmìnà gbogbo àṣẹ ọkọ rẹ dọwọ́ rẹ kọ tẹ̀lé torí kò lè bímọ tí ó jẹ́ yẹn nínú ayé.
بما فضل الله بعضهم على بعض.
Ọlọ́run ní kò máa rí bẹ́ẹ̀. Mo wá gbájú lọ bá gbàgàn yín lórí apá kan yín. Èmi mo tó bẹ́ẹ̀ iṣẹ́ nìkan kankan.
وبما أنفقوا من أموالهم.
Ìtọ́jú ń gbájú lọ fún wọn náà ní èmi Ọlọ́run pẹ̀lú owó wọn tí wọ́n tún máa ná lé yín lérí. Ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀, ọkọ rí ó fowó lẹ̀. Àwọn ọkọ lóde òde tí wàá kọ́ ayé nísìnyí.
Ajára èlùbọ́ mo gbé kalẹ̀ wo ẹ wá ń tá fi jẹ wọ́n bá jẹrú yìí ìgbẹ́ ló ń jẹ. Ìgbà bá yé ti gbà nísìnyí èlùbọ́ mo gbé wọlé ẹ wá ń tá fi jẹ lálẹ́ èmi sì ṣe fàájì lọ kí n bá ọbẹ̀ ńlé ni o à ìyàwó rẹ. Ẹni tí ń sì ń fa gbogbo wàhálà ẹ̀sìn alọ́run ni pé ìyàwó kan lọ́yẹ kẹ́lẹ́ mi ò ní fa ní wọ́n á lọ ní mẹ́rin. Ẹyọ kan kan sáà rí yẹn tán. Àwọn ẹlẹ́yọ̀ kan yìí sáà rí ṣe tán ká tó wá pé mẹ́rin. Ẹ wá là pẹ́ tá a fi ń kú mọ́. Sáwà pẹ́ tá a fi ń kú. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà ló sì máa jáko fún. Epo mélòó ní bẹ lára rẹ kí ni ìwọ náà rí jẹ? Ó sùn délé yìí, oorun méjì, ó sùn ti tọ̀hún, oorun méjì, ó sùn ti tìhín, oorun méjì. Èyí ò nìkan ni wọ́n máa ṣe ọmọ kọ́ tọ́jú wọn kọ́ ra sọ orí sí wọn láà kí wọ́n jẹ ń tọ́ da kọ́ jáde kọ́ ra èso wálé wọ́tàmẹ́lọ̀ ni ọ̀gẹ̀dẹ̀ ni ọsàn ni gbogbo tèmi ń ṣe ní nǹkan àwọn bá ń bá jáde lọ mi ti rà wálé èmi ọ̀mọ́ jẹ ń ọmọ wọ́tàmẹ́lọ̀ jẹ àmọ́ ń rà wálé fún ìyàwó mi tọrọ fẹ́ràn èso bọ́lá ti ní àtọ́jú wọn nù.
وبما أنفقوا من أموالهم.
Ọlọ́ni pẹ̀lú owó wọn tí wọ́n máa ná wọ́n fi wọ́n ṣàrólé fún yín ẹ sì gbọ́dọ̀ tẹ̀ láṣẹ wọn. Àmìnà àti ọkọ rẹ dọwọ́ rẹ lópin ìgbà tọkọ rẹ náà bá ti ń wùwà pé bẹ́ẹ̀ ni ọmọ rẹ ni mí wọn náà máa tẹríba fún.
فالصالحات
Àbáwá ní Sango, àbáwá eléwu, àbáwá alibarikazi, ọlọ́run wá ní ẹ ráwọn obìnrin rẹ.
قانتات.
Àmìnà fasọ́ọ̀lì hàtù àwọn obìnrin rẹ lọ́dọ̀ èmi Ọlọ́run àwọn obìnrin rẹ.
قانتات.
Òun lobìnrin tí ń tẹríba fọ́kọ ẹ̀ ọkọ pè lẹ́ẹ̀kan bí ẹ̀mẹ́fà lọ dáhùn náà náà ń dáhùn kí sì ni mo wà ee kí sì ni mi ọkọ òpè gan ó tó lọ sí kọ́tìnì abẹ́ ń pè mí ni ọkọ ni mo ti pè ọ ẹ̀rí obìnrin rẹ nu ni tí ń sì ń tẹ̀lé tọ́lọ́run lára ọkọ ẹ̀.
حافظات للغيب بما حفظ الله.
Hafizatun lil ghaibi bima hafizallahu. Obìnrin tí ń sọ ntọ́lọ́ ń fi sí lọ́dọ̀ tani ń sọ yìí mọ́ nísìnyí àṣà ń kó mọ́dé gbogbo ẹ̀rí wájú Ọlọ́run ká tó dọ́ mọ́ wa mọ̀ àṣà ń kó mọ́ níjọ́ wọn àná bọ́mi bọ́ bá ti fẹ́ra kó tó pé oṣù yìí lọ́yẹ kó rí nǹkan oṣù tí ọba rí sókè àwọn Aláàjì tán láàárọ̀ náà tó darí mọ́sálásí tó kí ẹ̀ àwọn ìyàwó tí wàá ti ṣé wọ́n kírun níbi ilé yóò kó ń lọ kí wọ́n gbà wọ́n kásùn bá darí. Àfi kẹsà wàá jó kí wọ́n wá ṣe ọ àbá mékọ̀pù yìí la ilaha illallah ọlọ́mọdé yẹn gbàgbé kọ́kọ́rọ́ lẹ́kọ̀ọ́ wá lọ́ọ́ gbà tìyàwó rẹ̀ nù họ́ọ̀lù ọkọ̀ kọjá wájú ẹ̀bí ẹ̀mẹ́fà àbí tó bá tó yàn ọmọ wa wò pé níyà yín náà mo ti rí lẹ́ẹ̀kan òun ní ọ̀rọ̀ alẹ́ ni pé bàbá ara bí sẹ́mi lẹ̀ ń wá àwọn àbí à níyà yín ìwọ náà lójókòó gbà èmi ni wọ́n ti kùn wọ́n kùn kùn ni.
فالصالحات
A ní obìnrin rẹ̀ yóò máa tẹ̀lé Ọlọ́run lára ọkọ ẹ̀.
قانتات
Àbíbá tó ń lé kéde ẹ̀bẹ̀ máa.
حافظات للغيب بما حفظ الله.
Àbíbá tó lè gébì. Àmìnà obìnrin dáadáa obìnrin rẹ̀ yóò máa ṣọ́ ojú ara rẹ̀ ojú ara rẹ̀. Abẹ́rẹ́ Ọlọ́run tọ́ka sí lọ́sọ̀ ta ló kù tí ń sọ mọ́ nísìnyí. Ẹ wo iye ọmọ tá à ń kó tí èsà wà lábí. Wọ́n tì kan ṣáájú nísìnyí. Sẹ́ńwẹ́lẹ́ láti mọ̀ kó níranù làwọn sẹ́ńwẹ́lẹ́. Wọ́n bá gbowó ọmọ nù ìwọ kò sí lọ́mọ bàbá típà lọ́lọ́mọ.
Sẹ́wẹ́lẹ́.
Bàbá típà ló ní ọmọ. Gbogbo orú ẹ̀ kúnnú lé lọ gbáà nísìnyí. Ó di wájú Ọlọ́run kó tó yanjú. Ẹ̀yin tẹ́ báyìí mọ̀ pé ẹbí máa lè ẹ̀ tètè yanjú ẹ̀ látàyé bọ́ọ̀fẹ́ kún yanjú ẹ̀ náà ni. Lóru náà ni ẹ sì jí wọn bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ fẹ́ jẹ́wọ́. Kátàyé yanjú ẹ̀ kó tẹ́ gbá ìjà mọ̀ pé bàbá ń bẹ́ẹ̀ ń de. Sẹ́yìn.
فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله.
Obìnrin rẹ̀ lobìnrin tí ń sọ ojú ara rẹ̀ kọjá lómi ọwọ́ ọbẹ̀ mọ́ lẹ́yìn ọkọ ẹ̀. Obìnrin bí bàbá ẹ búra níwọ̀ Ọlọ́run mo fi ọlá péjọ mo ti wọlé ọkọ mi kò sẹ́lómi torí òhò mọ́ lẹ́yìn ọkọ mi. Àníwọ̀ Ọlọ́run ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìmọ̀ fẹ́ kọ́ dá sí Ọlọ́run ó sì dá sí. Àmọ́ wọn tí wọ́n rún rún Sasọ bí ọ̀rẹ́ òtúra bá àfi kára ọ̀sán ara ọ̀sán ni. Ọlọ́run lóbìnrin lóbìnrin tí ń sọ ojú ara rẹ̀ bí máa hafiz Allah pẹ̀lú báwo Ọlọ́run ti ní wọ́n sọ. Kí ló wá wí?
واللاتي
Takhafuna nushuzahunna.
تخافون نشوزهن.
Fa'izuhunna.
فعظوهن.
Ẹ wọ àbá Bàrìgàzí, ẹ wọ Ọlọ́run kò ti gbé òfin kalẹ̀.
واللاتي تخافون نشوزهن.
Àwọn ọmọ ìka ń bẹ tó ẹgbẹ́ kàtà kiri ni wọn. Àwọn ọmọ ìka ń bẹ wọ́n yàwó gan, kò sí tẹ̀lé sí wọ́n nàta. Kò sí tẹ̀lé sí kò ní tẹ̀lé òfin wọn kọ, àmọ́ wọn kọ ló pera rẹ bẹ́ẹ̀ fún. Torí tó bá ti gbóbìnrin gbé ẹ̀wá ń ṣe 50-50. Èlùbọ́nù èmi ni ọ̀sán wọ ọbẹ̀ ọbẹ̀ nu ìwọ ni ọ̀rá gàrí wálé, àṣẹ rẹ ò ní múlẹ̀ mọ́ o. Ọlọ́run láwọn obìnrin tẹ́ bá rí pé wàhálà wọn pọ̀ tí wọ́n ti yàyàkuyà, fa'izuhunna.
فعظوهن.
Fa'izuhunna. Ẹ ṣe wá sí fún wọn. Adama TikTok yìí pọ̀, kí ló dé Adama TikTok yìí pọ̀ torí Ọlọ́run. Mo ní ìfẹ́ kí ní TikTok tó ń ṣe yìí mọ́, mo ní mi ò fẹ́ ọ. Fa'izuhunna lọ́lọ́run kọ́kọ́ mú wa. Ẹ ṣe wá sí fún ìfẹ́ gbogbo tó ń ṣe yìí bẹ́ẹ̀ náà níbọ̀ wọnú mọ́sálásí bọ̀ ẹnu ọ̀nà mọ́sálásí ló ti kọ́kọ́ tu sí gọ́ọ̀mù ìyàwó tèmi nìkan sí ajẹ́ jọ́gbọ̀n kí ló dé báyìí mo ní ìwọ̀n ọ̀fẹ́ Ọlọ́run ní kìlọ̀ fún.
واهجروهن في المضاجع.
Ọlọ́run ní bọ́ bá ní kó kìlọ̀ fún gbọ̀gbọ́ wájú òun ní fílmù ọ̀dọ̀ Ọlọ́run ní má wọ yàrá rẹ̀ mọ́. Ẹ wọ̀nà tọ́lọ́ ní káfí báyàwó wa wí o, kìí ṣe onílùlù, kìí ṣe àwa ń yọ bẹ́líìtì àná yẹn nàkúnà Ọlọ́run ní rárá. Wájúrú hunna fil madaji, ẹ yan yàrá wọn lódì, ẹ má sùn tì wọ́n mọ́. Nígbà táyé dànù òun sùn tì nísìnyí gan, wọ́n bọ̀ ọ́ palẹ̀ mọ́ dáadáa kátó àpọ̀ ìlọ tó ṣe mọ́ ó rí jẹ́ ọmọ wọlé pé adé o èwo lẹ́jẹ̀ mbẹ́ bá sọ pé ẹ̀jẹ̀ ńlọ sùn àmọ́ bẹ́ẹ̀ sùn mọ́ bẹ́ẹ̀ sùn òun náà retí kó pé kọ́ wọlé ẹni tí wọ́n ti ṣe fúlára tó ti rẹ̀ kí ni wọ́n á ṣàdúrà nù lé pé ah ọlọ́mọdé da bala, ọlọ́mọdé da bala jẹ́ àmọ̀dé ó tán sí ọlọ́mọdé jọ da fún ó ní gbogbo èyí tí wọ́n ń ṣe òun kò kọ̀ káwọn la tàmọ̀dé ó tán sí lọ́ káwọn la ṣé èyí ń lẹ́wàá dẹ́rù ìníwọ̀ yàrá rẹ̀ tó. Ọlọ́wọ́ fẹ́ mú ìjìyà ẹlẹ́kẹta wá tẹ̀ lè fi bá obìnrin.
واضربوهن.
Ọlọ́wọ́ wá níbi méjèèjì ní ọ̀bá ara wadribuhunna ẹ̀nà wọn irú nílẹ̀ ọlọ́rọ̀ wa sẹ́sẹ́ ni sẹ́sẹ́ ni àbí bẹ́ẹ̀ ní tìlọ́lọ́run ní ọba yọ àbí kó orí wáyà náà lọ́lọ́run wadribuhunna.
واضربوهن.
Bàkàndì ti tó kìí ṣe bàkàndì tí ó pọ̀ mọ́ ní ọmọ lọ ta lúlù lékejì mọ́ kí tọ́ jáde lẹ́nu ẹ̀ sàrọ̀ kìí ṣe lúlú àlùyé lọ́rùn bàkàndì ni ẹ bá ń wo àwọn tí wọ́n gbá tó tẹ́nísì bàkàndì ń bẹ ó fún ẹ ẹni mọ́ni kọ́ mọ́ lọ ẹni mọ́ni kọ́ mọ́ lọ ta lúlù lékejì báwọn mọ́ ó tún wá ń lọ náà ọ̀wọ́ sọ́ọ́rí wọ́n wá ń pè ìyàwó tèmi nù ni Ọlọ́run wadribuhunna ẹnà wọn àmọ́ kìí ṣe nínà pé ẹgbà wá o sàkà ọmọ pàmùdà gbogbo àdúgbò wa gbélé yín lórí Ọlọ́run irú nínà bá ń kọ́ òun ti ń tayọ àlẹ́ mi Ọlọ́run bàkàndì ló fún mo ní ọmọ màá lọ ta lúdò lókè ta mọ́ orí tó ń nù tọ́nu náà lọ́wọ́ ń gbà mí lẹ́nu ọba wínú.
فإن أطعنكم
Ọlọ́run bí ìyàwó yín bá wá ṣe ń tẹ fẹ́ wá ń tẹ̀ láṣẹ yín alájọ kùlàmánì àwọn ìyàwó yín wá ń tẹ̀ láṣẹ yín.
فلا تبغوا.
Ó ní ọ̀gbọ́dọ̀ dìde kò dìde. Ó ní ó jòkó ó jòkó. Ó ní ọ̀gbọ́dọ̀ dájọ́ lọ́wọ́ mẹ́rin. Ó lóun náà dá mọ́ ọkọ mi lóun ọ̀fọwọ́ sí i. Ọlọ́run tẹ́ bá ṣe bẹ́ẹ̀.
فلا تبغوا عليهن سبيلا.
Alẹ́ iná. Ẹ má ṣe wá ti pẹ́ ilé mọ̀ dá wàhálà alẹ́ o. Tọ́ba gbóbìnrin wálé wá ká má lòun náà bá yàwó ọmọ lọ́wọ́. Alájì Idris ìyàwó rẹ̀ dọwọ́ rẹ̀. Tọ́ kí làbá wa wí lọ jẹ́ gbàyókù ká máa ká gbowó àdúrà ká máa lọ ní.
أيها المرأة.
Ń bọ̀ ń bọ̀ ń bọ̀ àwọn tá a jọ ń bọ̀ tá a bá rí wọn, àwọn tá a jọ ń bẹ bá a bá rí wọn àfi ká kí wọn. Mo rí Abdulrasheed, mo rí YK nísìnyí Abdulrasheed.
Ń bọ̀ lọ́wọ́ dákun gbogbo wa la kí ọ, à ń ké Kùránì lọ́wọ́ ni. Mo sì kí bírọ́dà wa, Ọlọ́run gbàdúrà yín sà. Mo kí yín púpọ̀, ẹ dákun. Àìlójútì ní káàbọ̀ máa ṣe wáyé lọ́wọ́ ká gbé. Ẹ tẹ́ à ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́, ẹ dákun máa gbogbo ẹni wọ́n gbogbo tí wọ́n jókòó tó bá rí. Ọ fún ọ lọ́wọ́ tiwọn, ọ̀ràn tí bàtà ẹjọ́ ń bá bọ̀. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, ẹ dákun ẹ káàbọ̀. Tó
أيها المرأة
àwa dọ́dọ̀ obìnrin báyìí, ibi ní ìdàdúrà náà nù. Ìwọ ìyàwó wa Amina.
عليك بحسن الخلق لزوجك.
Ọdọwọ́ rẹ pẹ̀lú kọ́ ọmọ hùwà tó dáa pẹ̀lú ọkọ rẹ. Tẹ́ríba fọ́kọ rẹ, mọ́kọ rẹ lọ́kọ. Bọ́ bá ṣẹ́jú báyìí yóò yí ọ obìnrin rẹ nu. Bọ́ bá ṣiṣẹ́ ìkànnà mọ́lẹ̀ báyìí lójú àlejò yóò yí ọ obìnrin rẹ nu. Ẹ ṣe ìkànnà, ẹ mi rí báyìí, ẹ máa ṣẹ́jú obìnrin báyìí lónìí. Kí ni aago sí yín lójú? Àwọn èyí tó ya wèrè nú àwọn ìyàwó nù. Ọ máa ṣẹ́jú pé bóyá bóyá ń tọ́wọ̀ jáde wá kálejò ọ̀dà, ó tún wá dúró, wọ́n máa yọ yìí. Yàgbé èyí ṣe èyí sì jọ̀sẹ̀ mọ́ ní kí ló dé? Àwọn wèrè obìnrin nu. Bọ́kọ̀ rẹ bá jọ̀sẹ̀ mọ́lẹ̀ yóò yí ọpọ́rọ̀ ní sọ. Bọ́kọ̀ rẹ bá ṣẹ́jú báyìí sí ọ yóò yí ọpọ́rọ̀ ní sọ. Gbogbo orú àwọn obìnrin bẹ́ẹ̀, ọmọ wọn jẹ́ èèyàn láyé, ọmọ wọn lálùbáríkà láyé ni. Àwọn ọmọ wọn ni wọ́n ń darí ayé. Gómìnà wa nù, ìyá tó bí ń bẹ láyé. Àdúrà yánu, ó ṣèrè, ó ṣèrè ire lójú mi. Wọ́n rà mọ́ni àti gbogbo ẹ̀yin tí mo bí, wọ́n wá ń ṣe àbí wọn ò sí. Wọ́n ń ṣe àbí wọn ò ṣe. Bóun ṣe ń pàṣẹ fún àwọn oníṣìí, ìyá ní ń pàṣẹ. Torí pàdúrà rẹ̀ nù.
الله.
Ẹ̀yin obìnrin, ẹ ṣe dáadáa káwọn ọmọ yín ó lè ní ọlá. Bẹ́ẹ̀ni rẹ bá mú ọ̀rọ̀ ńlẹ̀ níwájú ọkọ rẹ torí káwọn ọmọ rẹ má bàa nájà fìtínà nínú ayé. Náà,
ولا تفشي سره.
Amina, Ìdírísù dọwọ́ rẹ má tú àṣírí ẹ̀. Àwọn obìnrin mi ń tú àṣírí ọkọ wọn ni. Wọn ò sì mọ bí àìtí sọ̀rọ̀. Kí àwọn pé reception òun ló láyé lónìí. Ẹ bá ti débẹ̀ tí wọ́n ti ṣe gbogbo fọ́tò tán, tí wọ́n wọlé, tí wọ́n kùn, wọ́n kùn kùn tán, tí wọ́n kun ètè. Èyí tó ní kúnkún síta ní mọ̀ tí wọ́n ti lé gbogbo ẹ̀ mọ́ ṣe gèlè tí wọ́n máa ràn jù. Gbogbo ẹni bá fẹ́ yàwó láyé lónìí, aago 7 àárọ̀ ni ọlọ́lé wọn ń béèrè amúdá. Bàbá fẹ́ yàwó reception ọ̀bẹ̀bẹ̀ kú bẹ̀. Torí kò sẹ́ni tí èèfà yín níjọ reception. Gbogbo wọn ni wọ́n fa yín o. Kọ́dé yìí tó ní ìlà, wọ́n sì parẹ́. Kíní tán sánmọ̀ wọ́n parẹ́ òní mọ́. Aago 7 àárọ̀ ni ọlọ amdá, wọ́n fẹ́ rí ọ̀rọ̀ wa. Ọ wà á wò ó. Ẹ ìwọ náà ni ṣàánú. Wọ́n ní wá wí fún ọ ní pé láago 4 á débì kan. O ti wo ogun tó wò lára ẹ̀ tán, ọ máa lọ lé pé. Ìwọ náà, màmí, Ọlọ́run ló ṣàánú mi tẹ́ ní lọ láago 7, àga àga báyìí lórí. Àti gbogbo ojú ni àṣé kọ́dà ó dàgbé wọ́n náà ń yà yín, àṣé kí ní gbogbo ẹ̀ lọ parẹ́. Ìyá òkè tí mo wí fún ọ nù, àárọ̀ làá lọ wo obìnrin tá a bá fẹ́, kì í ṣe ń pa tí reception tá ti kun gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ ti dúró lókè. Àbá omi ìlẹ́run ó sì dàbí irú ẹṣin. Bí wọ́n bá ń ṣẹ́jú báyìí, bẹ́ẹ̀ bá múra, ẹ kọ́kọ́ rò pé bèbí wọ́n gbé kalẹ̀ ní nítorí kíni mo fẹ́ da ẹ̀gbọ́n ọ̀gá sì dá mi lóhùn ó nítorí yín náà ni.
فلا تفشي سره.
Wọ́n lé àtẹ́sí sí rọ̀hùn. Ìyàwó wa ọ̀dọ̀ wà rẹ̀ Amina ayé tàṣírí ọkọ. Gbogbo ẹ̀ tó bá fẹ́ bímọ tí ó di èèyàn nínú ayé kò gbọdọ̀ tàṣírí ọkọ ẹ̀. Má tàṣírí ọkọ rẹ̀ ibi ọkọ rẹ̀ bá wíìkì sí má sọ láàárín àwọn ọ̀rẹ́ rẹ̀. Ẹlòmíì jẹ́ àgbàdo pọ̀ mọ́sẹ̀ mọ́tà àti gbẹ̀gì nínú wọn ti gbé fún ọtí gbóná ooru nínú ìrẹ́fún ní sì ń tàṣírí ọkọ ẹ̀ lọ. Ọlọ́kàn gẹ̀mìlà lásán ní bá ó ti dá ọkọ ní báyìí wò lọ́rẹ̀ mi ọkàn dáa ni. Ó ti ń gẹ̀bí àbó ti dá ọmọ náà ní lọ bọ́ bá di lálẹ́ ọkọ mi èlé ṣe nǹkan la ilaha illallah. Ọlọ́run bàbá ṣe bẹ́ẹ̀ bọ́ bá ṣe bẹ́ẹ̀.
وكوني ناسفا دائما.
Ìwọ ìyàwó wa Amina, ìwọ ìyàwó máa wò mí, máa neat, à neat ni kó o fi àbá mímọ́ fónífóní. Èyàn máa wu ọkọ ní àlàyé obìnrin mi yé ìtọ́jú wọn fẹ́yàwó lóbìnrin mi kì í ṣe kọ́kọ́ rẹ̀ ọ̀láìkì ẹ̀ àmọ́ lọ́bù kìnìún kọ́ńsẹ́ẹ̀tì tọ́wọ̀ lọ bí ọmọ ìyá ara bí Kọ́sẹ̀tì ẹ̀yọ̀ kan náà ni white ni iná ló tún lò lọ bí ọmọ ẹ̀yà Fásilá. Kọ́sẹ̀tì white ẹ̀yọ̀ kan náà ni o, iná ló tún gbogbo òógùn tí wọ́n là ọwọ́ àfi kọ́ bí kíní áńkì bẹ́ẹ̀dì báyìí, ọwọ́ àgẹ̀ síbẹ̀ kíní napkin ọmọ ó tò wọ́n bẹ́ẹ̀ tó mẹ́fà, ó tò wọ́n sí rí bẹ́ẹ̀dì báyìí, èsì kan ní í ṣe yàtà gbogbo aṣọ tóun náà wọ̀ kíní ìsinmi white lè kọ́ bì kan lára bẹ́ẹ̀dì èyí ò ti kú láìláha. Ọkọ wa sí kọ́tìnì báyìí, ọkọ kí ni àrùn kò tí ìjọba omi tán. Yàrá wóórùn àwọn eléré ibú náà kó kí n ta yàrá wóórùn ó tó rùn nísìn nígbà tó ń bá wá rùn sí kò ní í yí làwọn bá wá lọ fẹ́ lómi. Ìyàwó wa kọ́nà sí ìfà máa mọ́ fẹ́nẹ́fẹ́nẹ́ sọ́kọ̀ rẹ lọ́rùn, kó o ṣerun kọ́ mọ níwọ̀n, kó o dirun, kó o ṣe wọ̀nà gẹ̀gẹ̀ kí wọ́n là àwọn ọrùn jọ̀hún. Bẹ́ẹ̀ bá bẹnu ilé tẹ̀ ti tilẹ̀kùn yín dájú ọ̀sán àlejò kan tí ó wà yín wá mọ́ òjókòó lé nǹkan rẹ lẹ́sẹ̀ ọwọ́ àmọ́ Ìdírísù lọ́rùn ọmọ kìsì ẹ̀ lọ́kọ̀ọ́rùn kìsì ẹ̀ lúwájú gbogbo ẹ̀ ní inú Ìdírísù nù.
وكوني ناسبا دائما.
Àwọn obìnrin alákọ̀wé ooo, alákọ̀wé wọ́n mọ̀ dáa o. Èmi fẹ́ràn àwọn alákọ̀wé kékeré kan. Ṣé ẹ bá fi alákọ̀wé ṣé ẹ ti kí ìsáyìí tí wọ́n ti tilẹ̀kùn wọn tẹ́nìkan ò lè wá wọn mọ́? Ọlọ́run sì bùn ní tá à ń wí díẹ̀díẹ̀. Ọkọ rẹ̀ òun náà ń ka pépà lérí sí àtúnjòkó sí. Tẹ́rí tọ́ba lọ dì mọ́kọ ẹ̀ báyìí, tẹ́rí bí méjèèjì ti tóòrì náà ni ó sì kà lé ọkọ lórí báyìí. Bàbá tó lóun ń ka Chelsea yọ̀ọ́ máa lọ ka Man U. Kò ní jí ọ máa lọ ibì kankan, kò ní jí ó rere sọ lọ ibì kankan. Gbogbo òta tá à ń lọ ni àwọn tá à ń wá kí ní tí wọ́n ń kólé alẹ́ rí náà wọ́n náà kó lọ́kọ̀ rẹ rí nínú ilé. Kọ́ ọ mọ́ fónífóní, kó o ṣerun, kó o ṣe ogun ẹ̀. Kí ni làwọn ilé ìkẹta máa ṣe tí máa fáìn lọ́wọ́ àwọn obìnrin? Kó o ṣe wìnì kẹ̀kẹ́. Bọ́kọ̀ rẹ òwò ọmọ sọwọ́ báyìí. Ẹ lọ́wọ́ mi ní bàbá sáà. Ẹ dàgbẹ́ Yorùbá ní Muhammad.
صلى الله عليه وسلم.
Now,
وتعظيمه.
ìyàwó Amina máa gbé ọkọ rẹ gẹ́gẹ́gẹ́. Òfin Ọlọ́run lọ́gbọ́n ni máa gbé ọkọ rẹ gẹ́gẹ́gẹ́. Gbogbo ọkùnrin tó bá níyàwó láyé tí ó bá mọ sáìsì ìyàwó rẹ̀, mọ sọ́rí o, irú ọkọ bẹ́ẹ̀ rí ni. À mọ sáìsì ìyàwó ni. Ìyìnlẹ̀ lọ́bì kan láyé, ìyìnlẹ̀ tíráwù lọ́bì kan láyé. Nígbà mo lọ lóyìnbó, gbogbo tí mo rà wálé fún ìyàwó mi, ó ṣàdúrà fún nígbà mo dé, rẹ́gí ni mo mọ sáìsì. Àwọn akẹ́kẹ̀ẹ́ gbélé. Mèrò! Ìyẹn tó máa kiri àmọ́ bá bá tó máa pè wọ́n tó ní. Mèrò! Kí ló gbé sáìsì rẹ? Ah, láìla, èyí sọkọ gidi. Gbogbo ẹ̀ lèmi mọ̀. Kọ́dà gbà mo wọnú ṣọ́ọ̀bù tí mo fẹ́ ra kinní ìjánu tán fi ń kó kinní. Mo mú sáìsì ni. Bí òyìnbó ti ní, ah, do you know your size? Mo ní yes. Mo ní ìhà báyìí 27 4 8.
ولا تكلفه ما لا يطيق.
Tó wala yukallifu ma la yatiqu.
يطيق.
Ọmọ ìyá mi, ìyàwó wa, ntọ́kọ rí ọba nípa, wọ́n fi bọ̀ Ọlọ́run kíláàsì. Ọlọ́run lọ́mọ yẹlé tó ti túká. Ṣé black and white lọ́rùn ni ọmọ lò nísìnyí? Bá a gbà bẹ́ẹ̀, lágbára Ọlọ́run yóò sọ yín lẹ́yìn yín náà ra fẹ̀ǹfẹ̀ plasma. Àmọ́ ọwọ́ akárí bọ̀ nínú ilé, wọ́n gbé rẹ̀ sí kalẹ̀, wọ́n á fi sí nínú ọ̀rọ̀. Ọwọ́ agbè dání ìṣẹ́jú 15, ọkọ wa ń gbé kí ló dé jẹun náà. Ní bá ń wọnú ilé wa yìí, ìbànújẹ́ sá ń bá mi ni. Ọkọ ní ìbànújẹ́ èwo ń bẹ tó lè tí ń já. Ó ní kì í ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin náà wo kíní kábẹ́ẹ̀tì tẹ́lẹ̀ tẹ́ ló ti já mi sí àmẹ́ ẹ wo kíní yìí náà. Lánàá kí n tó mọ̀ pé kòkó ni àgbà mọ́ ranjú ranjú ranjú. Àníkẹ́ lọ́ọ́ ra lóyún tí bẹ́ẹ̀ ní yàrá bọ̀dá múrí. Kí ló wá lọ yàrá bọ̀dá múrí? Tó fi mọ̀ pé ní plasma. Ìtọ́kọ̀ rẹ̀ ọba lágbára má làbọ̀ lọ́rùn. Ìtọ́lọ̀ bá lórí déédéé nù ni. Wọ́n fà àlùbáríkà sí ní ọmọ tọrọ ẹ̀yin náà dẹni tí ọkọ̀ lílá láti ẹ̀ gbé plasma jàǹjà tí ọ̀fẹ́ tó gànà síbẹ̀.
فإذا رزقك الله من زوجك.
Ìwọ obìnrin bàbá bá ní kọ́wọ́ rẹ̀ ó jí sówó ju tọkọ rẹ lọ lọ take time.
فلا تسبه.
Ẹ rí àwọn ẹ wò fi Ọlọ́run. Ọlọ́run ní bí n bá ní kọ́wọ́ rẹ ó ga ju tìyàwó rẹ lọ tó orí ṣe jọ ọkọ rẹ lọ, irú ẹ̀ ń ṣẹlẹ̀ láyé. Obìnrin mi lo mọ́tò bíi mẹ́rin, ọkọ rẹ̀ sì máa ń kọ̀ kadà.
Gbogbo àdúgbò wa ń pè agbára kí mọ́tò kan fọ́kọ rẹ̀ pé ẹ dákun ẹ má da tí ò sílẹ̀ àwọn àwọn bá ti ń ṣe ra wa ẹjọ́ máa gọ̀kadà kí wà náà. Níṣẹ́ la gbọ́kọ̀ fún ọtá yìí ni wọ́n ní máa gbélé mọ́. Àá ó gbé fún náà. Bọ́lá bá ní kọ́wọ́ rẹ̀ ó jí sówó ju tọkọ rẹ lọ.
فلا تسبه.
Má bu ọkọ rẹ, bọ́ ọ bá bú tọ́ ládàá sí ẹ̀ torí bọ́lá ní kọ́ kẹwọ́ jọkọ rẹ lọ. Bẹ́ẹ̀ náà ni owó eléré lè sọ́tánìsì nígbà tá à ń kó bá ti jù. Ẹ̀yin náà ní kí ní ká pé pàṣọ. Àti ìwé òkè ìjọba ti pé ẹ wo bàbá yín èmi yín náà lájọ́ ń tàgbà wọn mọ̀ pé mi mọ̀ sanwó. Ẹ wò kí wọ́n á yẹ̀ yí ọkọ ẹ̀. Bọ́ ọ bá lè ṣe jọkọ rẹ lọ mọ́ bù mọ́ bù.
فإن فعلت ذلك
Ìwọ ìyàwó bọ́ ọ bá lówó jọkọ rẹ tó ṣe kankan tó wá sí èrè fún.
تتأثر من أولادك.
Ibi obìnrin mi ti bàtà àwọn ọmọ ẹ̀jẹ̀ nù, Ọlọ́run yóò hàn, yóò reflect lára àwọn ọmọ rẹ, àwọn ọmọ rẹ yóò sàn náà níláyé.
فقال النبي ألا أخبركم
Ibi tí ti ṣàdúrà nù, arábìnrin a ẹ jẹ́ n fún yín nírò.
بالنساء قوم أهل الجنة.
Pẹ̀lú àwọn ìyàwó yín, èwo ni wọ́n wà lìjẹ́ nínú wọn?
الودود.
Èyí tó fẹ́ràn ọkọ ẹ̀, ó sì ẹ wo kaba, bí ẹ bá fẹ́ kaba, àbáwọ̀ ilé kò ní fẹ́yàwó mi mọ́ tí èkó láyé. Ṣé kaba dáná tán ọkọ rẹ̀ sì darí iṣẹ́. Tọkọ dé tó okun bọ̀dá okun ṣé iṣẹ́ ṣe ìnira yóò sì lọ sí fíríjì kaba nù ó lè gbé bẹ̀pẹ̀ wá ó fi jẹ́ náà kẹ́ẹ̀fì step down oko gbogbo ara ló gbóná torí òòrùn yìí ló máa wọ̀ ọ́ bàbá wa sọ ọ́ báyìí kaba nù. Kàbá gbé odó wá láti ilé bàbá ẹni. Àwọn ìlú wa ẹ bá kú kiri kan tó bá ní kí a tó bá bẹ̀rẹ̀ bá wá. Kí ni? Àtàyè pọ̀ ní gbogbo yìí. Wọ́n ti fi mú wa. Àwọn eléyìí àti àwọn eléyìí kò ká kó dà. Ṣé tí wọ́n láta? Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ kí ní alẹ́. Ó ṣe wàhálà ṣe wàhálà ẹni ní láta. Ẹ wo gbé. Àwọn ọlọ́wọ́ abẹ́ ìlú ìsìnkọ́. Máa wọlé, máa tẹ́lẹ̀ fún wa. Gbogbo àwọn ọmọdé ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ìtọ́jú mi ọ̀rẹ́ mi. Láyé lónìí àti lọ ayé kan pé àpá àwọn ìyàwó wa àti àwọn ìyàwó tó bá wà ní àpè wọn ló kọ́ wọn àti ìmọ̀ ló kọ́ wọn. Níbi àlàyé kan àwọn akọ̀ wọn pè wọ́n. Ìyá bá sínú ìwọ́dà níjọ́ wọn náà àlà mọ́ wọn ni ajára ìwọ́dà ìyàwó ọ̀dà wa ni torí wọ́n bá wa nílé ni ajára ìwọ́dà kò sí mọ́ láyé nìyí àmọ́ àwọn ti ga èyí tí ni mo gbọ́ pọ̀ nínú wọn. Bàbá ní ajára à bàbá Razaki ẹ ṣúọ̀ o tọ̀ torí kò bìyà rẹ̀ ló pọ̀ jù àwọn afọ̀mọ́ pè wọ́n. Á ìyá Razaki ìwọ́dà ibi àlàyé kan nù ní ìyàwó wa ọkọ rẹ̀ bàbá rẹ̀ ọkọ rẹ̀ mọ́kọ rẹ̀ lọ́kọ nítọ́kọ rẹ̀ bá fẹ́ iná ni ọmọ sí nítorí ọba fẹ́ má sí i ọkọ rẹ̀ bá gbóná ìwọ máa tutù bọ́ ọba lè ti ń dọ̀rọ̀ lẹ̀ wọ́n dákẹ́ báyìí máa wò ẹnu dákẹ́ tó dákẹ́ tó fún ló sì ní Ọlọ́run ní mọ́jọ́ hàn lára ọmọ rẹ̀ àwọn ọmọ rẹ̀ ó jẹ́ ìyàlá yé.
الله.
Àwọn ìyá tiwa àwọn bàbá wa máa wọ́n yọ pápọ̀ yàrá ìyá rẹ̀ láyé àwọn ìyàwó sì láyé. Ọ̀fẹ́ jẹ́ mẹ́rin àwọn ìyàwó bàbá rẹ̀ mọ̀ ó ti wà níta ó fi bàbá mi náà sí. Táwọn alájí bá mọ̀ pé bọ̀yá láyé àyè gbà mọ́ jẹ́ ó ṣe é ó fi bàbá mi náà sí bí wọ́n ti rí nù ẹ̀yìn ti sìn ẹ̀dá ẹ̀ lóhùn ni ẹ dákun mo wí bẹ́ẹ̀ ti wí ọ̀dọ̀ olóhùn òun náà ní bọ̀yá láyà rẹ̀ gbogbo àwọn ọmọ wa dìdàkudà àlùbáríkà ẹ̀yà ọ̀ràn wọn mọ́ ọ̀dọ̀ ọwọ́ rẹ̀ Àmìnà gbogbo tó bá bí fún Idris èdè rẹ̀ lọ́wọ́ sí wọn.
آمين.
Idris àbọ̀ wa